Wa ogun ayé yín tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Èyí tó kù nínú ogun ayé, Olúwa túbọ̀ bá wa ṣẹ́ rẹ̀. Orí kọ̀ọ̀kan tó wà níbi ìṣẹ́gun lónìí, Olúwa ṣẹ́gun fún gbogbo wa. Ìṣẹ́gun náà wá bá wa kalẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ lè máa lọ, ẹ ṣeun. A ó lọ sínú ìsọjí ní kíákíá nítorí pé Olúwa fi yé mi wípé púpọ̀ ni ohun tóun fẹ́ ṣe lénìí. Ó lóun fẹ́ wọnú ayé wa lọ, ó lóun fẹ́ ṣe dáradára fún wa. Ó lẹ́ni tó ń wọ́mọ á bí wọ́n ní gbogbo ìṣòro wa máa di pẹ̀tẹ́lẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. So mo fẹ́ ká wọnú ẹ̀mí lọ. Akọrin, ẹ fún wa lórí ìsọjí.
Mojúbà rẹ o, Ọlọ́run Mósè. Mojúbà rẹ o, Orímọ̀ládé. Wà lóyè àmọ́tẹ̀ ló fàdá rẹ̀ bìdá ló kàwá mọ̀sọ̀ wàjírábà náà tẹ̀ ló fàdá yìí. Èlílà alámìnú àwùdálẹ̀ jìrà mọ́tẹ̀ àmọ́ nínú ní alọ́fìdálẹ̀ àjìràbàlẹ̀ mọ́tẹ́ lọ́mìnú náà tẹ̀ ló jìrà balẹ̀ yìí. Mojúbà rẹ o, Ọlọ́run Mósè. Mojúbà rẹ o, Orímọ̀ládé.
Ọlọ́run Màláìka Gabriel Ráfẹ́lì Yúrà. Tó ń bẹ́ níbi fìrà mọ́sánná ni. Ọba tó fi kálámù kákẹ́wù sórí omi tó jẹ́jẹ́. Àwọn obìnrin ọlọ́jì náà mọ̀ sẹ́kù ọyẹ́ bàtà.
Ẹ̀rí kókókókó.
Mojúbà rẹ o.
Ọlọ́run Mósè. Mojúbà rẹ o, Orímọ̀ládé.
Kéwú ni a fi wọlé.
Kábí kábí lálẹ́ kí á tẹ̀ lọ́kọ̀dá mọ̀jíríà bá náà tẹ̀ lónìí.
Kéwú ni mo fi wọlé. Nílé ológo,
Nílé aláyọ̀. Kéwú ni mo fi wọlé.
Ẹ ṣílẹ̀kùn fáwọn màláìka, ẹ bá mi kókun ọ̀run kó wọlé wá.
Ẹ ṣílẹ̀kùn ẹ̀yin màláìka, ẹ bá mi kókun ọ̀run kó wọlé wá.
Ẹ ṣílẹ̀kùn fáwọn màláìka, ẹ bá mi kókun ọ̀run kó wọlé wá. Onímájàmú ọba gbára, ẹ̀rí ọlọ́lá Ọlọ́run tó pọ̀ nípa ìjàgbára.
Ẹ bá mi fèdè pé ọba yóò jẹ́ fọ̀hún. Ẹ bá mi fèdè pé ọba yóò jẹ́ fọ̀hún.
Kìnìún ẹnu ẹ̀mí, ọmọ àgbà Jésù. Ẹ̀jẹ̀ àfìdè pé ó yá ẹ̀jẹ̀ ọmọ àgbà Jésù.
Kalẹ̀ wá.
Yára sọ̀kalẹ̀.
Lónìí ni ìṣẹ́gun rẹ.
Lónìí ní ìṣẹ́gun.
Má ṣe dúró pẹ́.
Má ṣe dúró pẹ́ mọ́.
Ìṣẹ́gun rẹ bàbá.
Ìṣẹ́gun rẹ bàbá.
Ó pọ̀ ju tènìyàn.
Ó pọ̀ ju tènìyàn.
Jàhórà ọba wa.
Jàhórà ọba wa.
Ṣẹ́gun ikú fún wa.
Ṣẹ́gun ikú fún wa.
Ogun oṣó gbóná.
Ogun oṣó gbóná.
Ogun àjẹ́ gbóná.
Ogun àjẹ́ gbóná.
Àṣàhólà wúrà.
Àṣàhólà wúrà.
Agbára àjẹ́run.
Agbára àjẹ́run.
Ìṣẹ́gun rẹ bàbá.
Ìṣẹ́gun rẹ bàbá.
Ó pọ̀ ju tènìyàn.
Ó pọ̀ ju tènìyàn.
Ẹ gba ìpara yìí kẹ́ máa fi para. Ẹ gbà. Ṣe rókè tẹ́ ń lọ sìn, ọmọ bá yín tọ̀ sórí Holy Michael. Tẹ́ bá ṣe ń tọ̀, ẹ kẹ́ máa fọkàn yín gbàdúrà kọ́lọ́run ṣẹ́gun àṣẹwọlẹ̀ nú ayé yín.
Ọlọ́run agbọ́ Jésù má gbọ́ ìbò. Sẹ̀rí babúlé alẹ́ ká alẹ́ ra Mọ̀túndé. Ọlọ́run ayọ̀ ni o.
Bọ̀dá àlú èbó, ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí. Ẹ káàbọ̀. Àwọn bàálù ńkọ́? Ẹ pẹ̀lẹ́ sí dáadáa lẹ dé. Mọ́mì náà ńkọ́?
Àlàáfíà ni.
Àwọn ọmọ náà ńkọ́?
Gbogbo wọn ni máa kí yín.
Ìyá mo mọ̀ kí wọ́n ní ẹ mọ̀ kí mi. Ẹ wàá bá mú nǹkan kan bọ̀.
Mo mú nǹkan wá fún yín.
Sí lóòótọ́? Wọ́n rán yín sí mi. Mo jẹ́rìí wọn. Mọ́mì mọ́mì, wọ́n ṣèyàn pọ̀.
Yes, ma. Eléyìí ó ní kí ẹ̀yin mẹ́rin jọ pọ̀.
Àwa mẹ́rẹ̀ẹ̀rin tá a máa ń tẹ̀lé mọ́mì ńlá lélẹ̀. Ṣé tí mọ́mì wá lélẹ̀?
Ṣẹyẹ, sísá bẹ́ẹ̀ ló ń.
Sísá Ṣẹyẹ gangan, èmi gangan pásánà. Mo mọ̀ kí ń jèrè wọn. Mo mọ̀ kí wọn ò lè mọ̀ ṣe tèmi lọ́tọ̀. Wọ́n ṣèyàn pọ̀. Ẹ ṣé, ẹ ṣé ń gan. Wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì.
Ok, ẹ jẹ́ kí n sáré rí wọn.
Yes sir.
Màá tún rí yín.
Ṣé kọ̀yọ́ dọ́là ni?
Mo ń padà bọ̀.
Ẹ fún un ní ìsìn.
Màá rí yín, mo bọ̀.
Kí n sáré lọ sábó. Ń padà bọ̀, ń jọ yá bọ̀rọ̀.
Ọlọ́run á máa bá mi dúró tì yín.
Àmín mà.
Ẹ ṣíṣe yín ní rere kò ní dúró.
Àmín mà.
Ẹ̀mí mímọ́ á túbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín mà, ẹ ṣé
Bẹ́ẹ̀ ṣe ń fò tẹ́ ẹ̀ ń lọ lọ́tún tẹ́ ẹ̀ ń lọ lọ́sì yẹn lágbára Ọlọ́run.
Yes, ma.
Ẹ àlàáfíà Ọlọ́run á máa dúró tì yín. Ẹ ní ṣí ọkọ̀ wọ̀ o, ó jàre àlàáfíà fún yín. Ẹ ní ṣọkọ̀ wọ̀.
Àmín mà.
Ọlọ́run á dúró tì yín.
Yes,
Ẹ dẹ̀ kú ìtọ́jú mi, ẹ kú ànáwọ́ sí. Ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣètọ́jú ilé Olúwa. Ẹ Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀yin náà.
Yes, ma.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun gidigidi.
A tún máa rí yín.
Ẹ̀mí mímọ́ á dúró tì yín. Ẹ̀mí mímọ́ á dúró tì yín.
Lest I forget ma. Àwọn girls tó ń bá yín ṣiṣẹ́ ńkọ́, òun wòlíì Bíọ́lá àti wòlíì Adé or something.
Ẹ ṣé Ṣẹ̀yẹ?
No, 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 Ṣẹ̀yẹ kọ́, Ṣẹ̀yẹ kọ́, mo ti rí òun mo ṣe ń bọ̀ labour nsìn, mo rí. Mo pàdé lọ́nà.
Àbí Ìyábọ̀ lẹ̀ ń sọ?
Ìyábọ̀ kúkúrú yẹn.
Ẹ ah.
Ẹ rọra o. Yes ma. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú wa. Ẹ jẹ́ kí n sáré, ẹ kí n rí àwọn náà kí n tó.
Ah, ẹ ó dà, ó dà.
Ah, no, no, that's nothing, don't worry.
Dọ́là ní ṣá.
Ṣé gbọ́n pa ẹ̀? Ẹ kankan wá fún yín.
Owó ńlá ńlá ni o.
Owó ńlá ni o. Ẹ bá ṣe lè ẹ lè kọ́lé o. So ẹ kì í fún yín lẹ́ẹ̀kankan.
Ẹ máa ní ṣìrìn.
I have enough for you guys.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Àmín, àmín, ẹ ní ṣìrìn sà. Ẹ ṣé gan. Ẹ ṣé sà.
Gbogbo ẹ̀yọ́nú nìyẹn kàn wà fún. Ẹ wọ́n máa yọ́nú sí yín ni. Bẹ́ẹ̀ ni ẹ nídìí ẹ̀. Torí òkè òkun tá à ń wò yẹn, ẹ̀yọ́ nídìí gbogbo àdúrà pátápátá tí Ọlọ́run bá lè yọ̀ǹda.
Àwọn olórí burúkú táyé òye. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Mi ò tún bí báàgì ìgbà tó ti dé fún mi. Wọlé bí n pé. Ẹ jọ̀ọ́, ta ló dé bí báyìí?
Dìbò. Èmi ọmọ ẹ̀rù tẹ́mi ọba dí ilẹ̀. Èmi ẹ̀ tún wò.
Ìgbà tí Wọlé Ṣẹ̀yẹ ti gbé báàgì yìí fún mi, mi ò fọwọ́ kàn, mi ò tú.
Ló já sí pé.
Ló já sí pé ẹ̀yin ni mo bá nínú ilé. Àwọn wòlíì tó kù wọ́n wà nílé àánú pẹ̀lú mọ́mì.
Kí nìyẹn wá fi kọ́ wa?
Wípé ẹ̀yin mo bá ń bí báyìí, ẹ̀yin lè máa tú báàgì.
Ẹ́
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo tú kí ni? Olórí burúkú. Èmi Ó pè mí lólè. Ò ní ṣerú ẹ̀ mọ́. Ò ní ṣerú ẹ̀ mọ́.
Ó gbá etí mi.
Kí ló ṣe ààrẹ? Àwọn wòlíì méjì máa. Kí ló ń ṣe yín?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fẹ́ ṣe léṣe ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni sùn jàre.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Kò fẹ́ dààmú ògbó yìí. Ṣé ẹ fẹ́ sọ orí burúkú láyé ilé ọkọ̀ kan ni? Ẹ̀yin. Àṣọ lórí ibú méjèèjì lẹ́yìn méjèèjì. Ẹ wá wọlé, ẹ fẹ́ gbìjà rẹ̀, ẹ fẹ́ dáwọ́ jọ nìyẹn. Ibà tí ń jẹlẹ̀ o.
Á bá tiẹ̀ jẹ́ ni.
Ṣé wọ́n nìkan ni?
Orí ẹ̀ ti bàjẹ́.
Ojú òkì tí ẹ ní.
Ó yà mí lẹ́nu.
Àríjàgbá ọkọ̀ kí ló dé? Ìwọ ní láàárọ̀, ìwọ ní lọ́sàn-án. Bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ, tó fi ṣí ẹ ni.
Wọ́n ṣépè fún mi.
Owó ìjọba lọ́mọlọ́mọ lórí, tó fẹ́ pa ni.
Kí ló dé tó bá wù lẹ̀ tó wá kápẹ́rẹ̀ wọ̀ tó fẹ́ kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀?
Ọ̀sẹ̀ ń gbọ̀ lórí. Olóṣì lọ́rùn.
Gbọ́, máa mú kékeré ní tí wọ́n jẹ. Igbó ni màá fi ṣe pàṣán, màá fi bàtà yẹ mi méjèèjì.
Níbo ni mọ́mì ti rí wèrè náà?
Èmi, ìwọ.
Níbo láti rí ẹbọ láti wọ ẹkú tó fi gbé wá sínú ṣọ́ọ̀ṣì?
Ò ní dẹ́ta kó lọ bèrè lórí gọ́gùn.
Ẹ máa bí mi. Gbẹ́nu ṣe sọ́hùn.
Wo.
Idiot.
Iná
Mo fún ẹ tẹ̀ ní ṣo ti gbọ́, mo fún ẹ tẹ̀ ní jẹ́ ká pàdé ta kó má jẹ́ láyìíká rárá ṣo ti gbọ́.
ọmọ ọ̀lẹ iná
Filẹ̀.
Wàá mọ̀
ọ̀pá
Bọ̀rọ̀rọ̀ máa lọ tiẹ̀.
fún igbó ṣílẹ̀kùn fún lè.
Máa lọ bọ̀rọ̀rọ̀.
ìgbà tí ẹ jẹ́
Wọ́n ní bọ̀rọ̀rọ̀ máa lọ.
Orí bó ṣe wọ́ rẹ̀.
Idiot.
Orí bó ṣe wọ́ rẹ̀.
Kí ló mú ẹ? Kí ni gan?
Ọ̀dẹ̀.
tí máa mú ẹ̀yin méjèèjì.
Kí ló fẹ́ ṣe?
Orí ẹ̀
Orí ẹ fẹ́ bàjẹ́. Kó lẹ́sẹ̀.
Lónìí ni kò ní dọ̀la. Ó pẹ́ tó ti ń ṣe bọ̀. Ẹlẹ́ẹ̀kẹ́ gbẹ̀ngbẹ̀ aláyàgèlètè. Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ayé ẹ̀ nísìn, ó kú gorodomu kan tó tún ṣẹ́kù, ìwọ yìí nìkan ló lè. Ìwọ náà ló ń parọ́, ìwọ náà ló ń dọ́kọ, ìwọ náà ló kì í sunlé, ìwọ náà ló ń fògànà, ìwọ náà ló ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n fi ṣí ẹ ni. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní challenge ẹ̀, wọ́n máa ṣagídí bíi ti Yíbò. Agídí òṣì tó dẹ̀ ṣe títí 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 tí òun náà ló ń bá ẹ lọ yìí. Agídí burúkú yẹn tó wá ṣe yẹn, ojogún ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi ni. Bá àǹtí mi náà ṣe ṣagídí títí tó fi kú rè.
Ẹ mọ́mì, káì màláìka, ní sùúrù.
O fẹ́ bú mi ni? Ẹ ṣé o fẹ́ lù mí? Bóyá kó tètè lọ mú àpò láàgì kó wá wọ̀n mọ́ mi lórí. Tó bá jẹ́ pé irọ́ ni mo pa. Ìyí tí mo bá fi parọ́ nú ọ̀rọ̀ ẹ kó tú kó já mi. Òun ìyá gbọ̀n, òun lọmọ ran. Ṣé ọmọ mẹkáníìkì tó wà níbi ìsàlẹ̀ ilé mi tí mò ń gbé tẹ̀yìn?
Tá a wà lọ́nà ìsàlẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run déédéé má gbàdúrà ẹ̀ ni. Ọlọ́run ti kọ ohun ẹ̀ tipẹ́, Ọlọ́run dìídì má gbàdúrà ẹ̀, kódà orí ẹ̀ kọ àdúrà.
Ayé ò yẹ wọ́n.
Rárá rárá, ọmọ tí Ọlọ́run bá kọ ènìyàn, Ọlọ́run déédéé kọ. Ọmọ bó ṣe wà yẹn, òun ló wá padà fún àǹtí mi lóyún. Ń o, ọmọ wèrè, ọmọ àlè tí wọ́n bí lọ́jọ́ yẹn, òun rè.
Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀rẹ̀ ń jábọ̀, ẹ̀dẹ̀ ń rébọ̀, ẹ̀dẹ̀ ń jábọ̀, ẹ̀dẹ̀ ń rébọ̀. Ẹ sọ̀rọ̀ ayé dọ̀sán tó wà lórí igi. Ẹ wá o, èmi lè fẹ́ bú ni àbí màámi? Wò ó, játa yé yanjú ẹ̀. Tó bá yẹ pé màámi ló fẹ́ bú, wò ó, fámìlì ẹ̀ ni, àǹtí ẹ̀ ni, ó lè bú, ó tún lè ránṣẹ́ sí nínú sàárè. Wọ́n fẹ́ wà, wọ́n fẹ́ mi kọ́ ọ̀rọ̀ sọ, kí ló ṣẹlẹ̀ màmá?
Ó yá, padà kúnlẹ̀ síbi tó wà yẹn.
Nkùn.
Ẹ̀yin náà ẹ kúnlẹ̀. Ẹ ṣáà rí pé iná là ń bá bẹ̀bẹ̀ látàárọ̀. Mo fọlọ́run bẹ̀ yẹn, jẹ́ ká fọlá fún ẹni tọ́lá ni.
Mọ́mì, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo láìkẹ́ yín ti yín.
Ṣeun, gbogbo lè tẹ́ ló jà pátápátá. Mo gbà yín gbọ́, kò sí ń tẹ́ ẹ lè sọ pé ó ṣe tí mo lè sọ pé rárá kò rí bẹ́ẹ̀. Bó ṣe wà yẹn, ó lè títí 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 tí tí yẹ ẹ̀já tó já tó àjàpá ní àfi bí ìgbà tí wọ́n fi èpè lé àǹtí mi wípé ó máa jalè kú ni. Ẹni bí ni làájọ. Ìyá ẹ̀ padà ró panla onípanla máṣọ.
Dákun, ìwọ ń tiẹ̀, ṣé wọ́n ti mọ̀?
Àwọn wo?
Àwọn màmá ni.
Pé
Pórí ọ̀nì. Ṣé wàá rí rẹ̀ tó tún wá rí o? Olójú ìgò, olójú eré tó kó yín jọ, kò tún fura. Kó mójú tó ọ, èmi wọ́n ń jalè, wọ́n ń dọ́kọ.
ẹ ta ló rẹ̀ nú èmi àti ẹ nísìn? Mọ́mì.
Tó bá ẹ lé mọ́.
Ìwọ ẹ bàbá yìí.
Ẹ.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
Wèrè tẹ wèrè mẹ́bà fún yín ni. Tí n bá fọ́ àga mọ́ yín lórí, wọ́n á kọ́ yín lọ hospital. Tẹ bá wá pé ẹ̀ ní pé lọ. Àwọn wo? Jésù ló máa ń gbà. Ibi tí Jésù wò dèrè, ṣé wàá rí wọ, ìwọ ìyá wọn tó lójú tó fi mọ̀ràn wò, àpò òwúlẹ̀ lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgò tó fi ń ṣèkejì ojú ẹ̀ rèé. Tí máa mú kínní, tí máa rún bù ẹ lójú. Wo ojú ààrẹ lé pátá, ò ní ríran wọ́n tó fi jáde láyé, kí ló ṣe yẹ? Ẹ gbọ́ wèrè mọ́ tilẹ̀ ni. Ẹ súnmọ́ mi, ayé yín máa bàjẹ́ ni. Ẹ fẹ́ sórí burúkú ni.
Ó ti padà yíwọ́.
Jeez.
Ha!
Jeez.
Ọmọ èmi.
Kí ló ń wò?
Àbí kò fẹ́ dáa fún owó àti tàwọn owó.
Bá fà á.
Owó ṣe dúró, ọ̀tá ń bí ọ. If you blow dodo ẹrú nísìn.
Máa wòlíì ẹ̀ padà. Hey, hey, easy, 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 easy. Iwájú Ọlọ́run la wà. Ká ní pé kò ń ṣe wípé a wà níwájú Ọlọ́run ni màá gbé ọmọ yẹn ṣépè. Màá ló máa ṣòfò. Màá láyé ẹ̀ máa padà bàjẹ́.
Iwájú pẹpẹ náà la sì wà.
Òun náà ni mò ń sọ. Ká ní pé kò ṣe pa wà níwájú pẹpẹ ni màá ní pé kó rìn lọ kó ṣòfò dànù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ipe kò ní níláárí mọ́. Ó yẹ kí n sọ pé kò ní ṣoríire, ṣùgbọ́n nítorí pé a wà níwájú Ọlọ́run, mo dáríjì.
Ń pé ó wá sọ ààrẹ darí jàǹgbá òkú. Níbo ni mo fẹ́ máa lọ báyìí? Ọlọ́run, ò ṣe dáadáa o, ò ṣe dáadáa. Ò fáwọn kan lẹ́bùn ẹ̀mí mímọ́, àwọn ẹlòmíì ẹ̀bùn orin ni, àwọn ẹlòmíì ẹ̀bùn àdúrà. Kí ni mo ṣe fún ọ gangan náà? Ṣé ẹ̀ṣẹ̀ mi ni àbí ẹ̀ṣẹ̀ àwọn òbí mi? Kí ló dé tí mo wáyé bí aláìsí láyé? Wọn náà ló sọ wípé ẹ̀bùn oníkálukú ni ó la ọ̀nà fún. Kí ló fẹ́ la ọ̀nà fẹ́mi nígbà tó fún mi lẹ́bùn kankan Ọlọ́run?
Ayé ò fẹ́ fọ́rọ̀, wọn ò fẹ́ dénúdénú. Ọmọ ológo máa wọlé o, máa wọlé o, nítorí ògo ni o. Ohun tójú ológo bá rí o.
Ló sọ̀rọ̀ Jábèsì dayọ̀ lọ́jọ́ òní, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ o. Lọ́jọ́ ọjọ́ kan ló sọ̀rọ̀ Jábèsì dayọ̀ lọ́jọ́ òní, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀, alágbára sọ̀rọ̀ mi dayọ̀. Akọ wípé ẹ̀bùn oníkálukú ni ó lànà fún. Ó yẹ fún mi ní ẹ̀bùn tí ó lànà fún ayé mi. Ọlọ́run, mo pè bẹ̀ ọ́. Ọlọ́run, mo bèbè, mo béèrè, mo béèrè fún ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ̀bùn láti ọ̀run wá. Ó yá wọnú ayé mi, ó yá wọnú iṣẹ́ mi, ó yá wọnú iṣẹ́ mi, jẹ́ kí iṣẹ́ mi ó gbòòrò. Olúwa o, ẹ̀bùn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́, ó yá, mo béèrè fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ó yá wọnú mi, ó yá wọnú mi, ó yá wọnú mi, ó yá wọnú mi. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀mí mímọ́ má fi mí là o. Ṣé bí wọn la fi ṣe dìdí mi o, máa fi mí lẹ̀ o. Ẹ̀mí mímọ́ máa ro tẹ̀sẹ̀ àwọn tó bí mi o. Àánú mi ni ó ṣe, àánú mi ni ó ṣe, ayérayé o, àánú mi ni ó ṣe. Máa ro tẹ̀sẹ̀ àwọn tó bí mi o. Àánú mi ni ó ṣe. Olúwa lànà fún mi, Olúwa lànà fún mi. Jẹ́ kí ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ wọnú ayé mi, ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ yẹ wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, láti bá mi yanjú ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run ayérayé, a kọ wípé ẹ̀bùn oníkálukú ni ó la ọ̀nà fún. Ẹ̀bùn mi tí ó la ọ̀nà fún mi, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi Olúwa. Ẹ̀bùn tí ó la ọ̀nà fún mi, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi Olúwa, alágbára gíga ní Ísírẹ́lì. Mo dá ìpè mi papọ̀ pẹ̀lú àwọn wòlíì tó pè tí ò pera wọn wípé gbogbo ogun tí orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan gbé dé ibí báyìí lónìí kò ní bá yín lọ. Jésù Olúwa wa.
Fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́.
Ẹ ó rí bá ti ṣe. Ah! Mo ní ẹ ó rí bá ti ṣe. Mo pa láṣẹ ni, àní orí yín ò ní gbàbọ̀dé. Kò rí mi máa gbàbọ̀dé o. Ẹ̀dá mi máa gbàbọ̀dé o.
Báyé fún ọ máma gbá o, kò rí mi máa gbà bọ́dé o. Orí yín ò ní gbà bọ́dé. Ẹ ó rí bá ti ṣe, ẹ ó rí ọ̀nà gbégbá. Ẹni títí ẹjọ́ náà kò ní kóná mọ́ tí bí ẹ bá ṣe ń lù yóò máa dún, tí ẹ bá ń fà yóò máa tóra wọn. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Gbogbo ogun tó ṣẹ́ ó di àtẹ̀mọ́lẹ̀, wọn ló di àtẹ̀mọ́lẹ̀, wọn ló di àtẹ̀mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Ẹ ṣe hallelujah, ẹ ṣe hallelujah, ẹ ṣe hallelujah. Ògo.
Bàbá wa bá mi ṣe, Jésù wá bá mi ṣe o. Ayé tí mo wà káyé má pa kádàrá mi dà o. Bàbá wa bá mi ṣe, wá bá mi ṣe o. Ológo dídán, Jésù wá bá mi ṣe o. Ayé tí mo wà káyé má pa kádàrá mi dà o. Bàbá wa bá mi ṣe. Apá Nábòtì torí ọgbà jara bàbá Nábòtì Ọlọ́run kò sórí mọ́ládé. Agbógun ọgbọ́n fábùrò káyé má pa kádàrá mi dà, má ṣe mí lólógo ìgbà kan. Ògódè ẹ̀mí bọ́ kó má máa jẹ́ tèmi Ọlọ́run mọ́tì sórí mọ́ládé. Ọmọ yá ọ̀pá yá ọmọ àpẹkùn jẹ́kùn. Ọmọ olókè méjì takọtabo ní kárí àjèjì tó bá kọjá níbẹ̀ adẹni ẹbọra. Ọlọ́run àkítóbi alájàyè àgbọ̀n Jésù. Ọlọ́run bàbá mi tẹ́tọ̀ sáré musóyọ̀yè ilé àròjà bàbá mímọ́. Yorùbá náà kò jí ọjà lélà wọ́n ní fúlífúlí ara kónà sọ ìjẹ́ ajalẹ́lẹ́ jìnnà ìjẹ́ kónà yẹ wàrà kúlúmbùyà ejimi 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 ẹ̀rẹ́ ẹjọ́ rẹ̀ bọ́ wọ́rọ̀ nìkan yìí sọ. Yàtọ̀ wẹ́ẹ̀nà èjìrẹ́ wo Ọlọ́run bàbá mi àróbì ìlú fẹ́mi lóye àjàgbé àjàgbé iná ẹ Ọlọ́run adéọlá ọ̀nẹ́wà mímọ́ iná lójú iná lẹ́nu wọ́n lè ńlá tọ́lọ́run gbé kalẹ̀ sígbòwọ́ ọmọ túbúwọ́lá àkàndá ìníjàgò ọmọ àlàlújá o ọba ẹ̀rí bàbá wa bá mi ṣe o Jésù wa bá mi ṣe o ayé tí mo wà káyé má pa kádàrá mi dà bàbá wa bá mi ṣe.
Onímọ̀kẹ́ múná mi jẹ́ mi nù.
Ìwọ ló ní wá onímájẹ̀mú lómi jẹ́ mi nù lónìí o má jẹ́ ń bẹ́kùn lélẹ̀ nínú mi jẹ́ mi nù ó ìwọ ló ní wá onímájẹ̀mú lómi jẹ́ mi nù lónìí o má jẹ́ ń bẹ́kùn lélẹ̀.
Ẹ̀rí wa dábìrà tẹ́nìkan ò darí, onímájẹ̀mú yọ Ọlọ́run sí òní.
Ẹ̀rí wa dábìrà tẹ́nìkan ò darí.
Onímájẹ̀mú yọ Ọlọ́run sí òní.
Ẹ̀rí wa dábìrà tẹ́nìkan ò darí.
Láàrin wáyé.
Àǹtí mi, báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn ladies tó wà ní church yín nísọjí?
Especially ìkan tó jẹ́ pé ó bẹ báyìí tó ń ṣe pẹrẹpẹpẹpẹ káàkiri báyìí. Báwo lẹ ṣe ń kú pẹ̀lú wọn?
Gbogbo àwọn ladies tó wà ní church wa níṣọ́ òru, ìkan tó bẹ kò rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó wà gifted gan, ọmọ dáadáa ni. Kódà wa gan gain lára ìmísí ẹ̀ lẹ́nu àsìkò tó wọnú ìjọ wa. Oríṣiríṣi nǹkan tó dáa tó dáa láti gbé ṣe. Àwọn èèyàn gidi ló ń wá dádì wa torí ìmísí ẹ̀ ní. Àwọn kò ń ṣọmọ bẹ́ẹ̀ o, àánú Ọlọ́run má jẹ́ ká gbẹ̀ṣẹ̀, ọmọ dáadáa ni.
Àǹtí mi, àǹtí mi, tí n bá níná ń jó ẹni kí n lọ kérú ẹwà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe rí àwọn ladies yẹn, ṣe mọ̀ pé mi máa ń lọ church kákàkiri tí máa lọ máa fún orin ẹ̀mí Ọlọ́run bọ̀ wọn. Kò síbi church tí máa dé láyè tí mi ní bá wọn bẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní pápánjó, àwọn ladies yẹn ló ń pè bẹ́ẹ̀. Kò sí church tẹ̀ tí ní rí wọn, kò síbi tí mi ò ti ń bá wọn pàdé. Bó dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. But àǹtí mi, nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lé wọn kúrò ní church. Wọ́n lè máa wá church o, bọ̀ kọ́ má gbé àyíká church rárá, kọ́ má lọ ti ẹ̀yìn gbèrú yín o, àǹtí mi.
Ah, kò rí bẹ́ẹ̀. Wọ́n ń ṣọmọ bí ọmọ dáadáa lọ́mọ tó tiẹ̀ tún wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Àǹtí mi, àǹtí mi, tí n bá ń sọ̀rọ̀ fún yín ẹ máa gbọ́. Mo mọ nǹkan tí mo sọ, ọmọ yìí, àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n.
Ah, ó dáa, mo ti gbọ́.
Daddy ni a fẹ́ rí.
Ẹ àwọn daddy náà ní kí wọ́n attend sí yín.
Ah, ẹ wò ó, kì í ṣiṣẹ́ tẹ̀yìn nìkan lè dá sí i. Daddy gangan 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 la nídìí níbi tá a bá dé yìí. Ṣé ẹ ti rí ọmọbìnrin tẹ̀ ń wò yìí? Odidi 3 days, 3 days ló fi ń labour ní hospital. Nígbà tí àwọn dókítà rí wọn tí wọ́n rójútu sí náà sọ pé kí n gbé nǹkan mi, kí n wá bí n ṣe máa ṣe, bóyá kí n wálé àwọn oníbàkàbàkà lọ ni. Then wọ́n ní àyàfi solution tó wà lọ́dọ̀ tàwọn ni káwọn ṣe CS. Èmi ò fẹ́ kọ́ ṣiṣẹ́ abẹ fún ìyàwó tèmi. Ẹ wò ó, bóyá torí pé mi ti introduce ara mi sí yín, èmi ni Honourable Agunbíadé yà tí mo represent. Anyway, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń wo ẹni tẹ́ ń wo yìí tó ti yé yín. Ó jẹ́ ọmọ sí leader mi nínú party wa. Leader tá à ń sọ yìí kò ṣe leader lásán o. Àwọn ló jẹ́ kí ticket tẹ́ fi tí wọ́n fi dìbò fún mi tí mo fi ń jẹ́ honourable mi lẹ́nìí ló jẹ́ kí ó bọ́ sí mi lọ́wọ́. Àkọ́bí wọn rèé. Ṣe ti wá rí i pé gbogbo orílẹ̀-èdè mi, ṣe rí i pé lójókòó yìí bóyá wà ní Nàìjíríà rèé o, orílẹ̀-èdè mi rèé. Gbogbo ohun tí mo fi ń jẹ́ honourable láyé àtọ̀run ó ní nǹkan kò gbọ́dọ̀ ṣe.
Honourable, tẹ́yìn bá nígbàgbọ́ bíi kóró mustadi, ẹ̀yin ó pàṣẹ fún òkè ní ńlá pé kó ṣídìí, yóò sì ṣídìí.
Ó yẹ kí n ní.
Ó yẹ kó ọ̀nà ìbò yẹ kẹ́ ẹ nígbàgbọ́.
Wọ́n ń di ọ̀nì. Ṣé o tún mọ̀ pé mo nígbàgbọ́?
Torí tọ́ lọ́hùn kọ́nà ìbò má bàa jẹ̀bi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yorùbá Saoty, Saoty, o ti tó ń padà lẹ́yìn mi níbi táwọn ọ̀rọ̀ adé yìí náà.
Bàbá ọ̀nà ìbò tí mo ń ṣe. Mo wà pẹ̀lú yín all the time tí mo ń ṣe.
Ó sọ mi pé kí n má jẹ̀bi, ó sọ pé ká má jọ jẹ̀bi torí pé lójú ẹ̀ tó tì mí tí mo fi sáìnì lọ síbítù pé mo fẹ́ gbéyàwó mi kó lọ síbítù.
Ah, tí mo ń ṣe èmi ìlè fi yín lẹ̀. Wọ́n máa ní.
Saoty, wọnú mọ́tò lọ, wọnú mọ́tò lọ, wọnú mọ́tò lọ, wọnú mọ́tò lọ, wọnú mọ́tò lọ. Ẹ wo, kí lẹ fẹ́ kí n ṣe?
Pàrẹ́gbè tí honourable.
Kí lẹ fẹ́ kí n ṣe?
Ní tí mo fẹ́ kẹ́ ṣe.
Sorry baby, sorry, sorry.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ wọ́n ẹ ó yá.
Ìbà Mósè o, ìbà ìbà onílé ọlá, ìbà fún Ọlọ́run tí mò ń sìn. Mo ṣèbà fún ọgùn ọ̀run tí mo pè tó ń jẹ́ orúkọ Jésù. Ọlọ́run Moses Orímọládé tún ọlà ṣe, gba ọpẹ́ wa. Ọlọ́run, mo fẹ́ rìnrìn àjò báyìí, ó yẹ darapọ̀ mọ́ mi.
Àmín.
Mo dá ohun mi pọ̀ pẹ̀lú àwọn wòlíì tó pè tí ò pera wọn. Mo pè yín, ẹ̀yin màláìkà, ẹ̀yin áńgẹ́lì tó ń bá ìyá mi Reverend Mother Esther Ajayi ṣiṣẹ́, mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́ mi.
Àmín, àmín.
Ẹ tú ìránṣẹ́ yìí sílẹ̀.
Àmín.
Bẹ́wẹ́ ṣe ń bọ́ lára igi tí kì í nigi lára, ó yá, àṣẹ ìtura kó wọnú ayé arábìnrin.
Àmín.
Ọlọ́run, Ọlọ́run màmá mi Esther Ajayi, ó yá, ẹ darapọ̀ mọ́ mi, ó yá, ẹ̀gbọ́n mi ṣàṣẹ, ó yá, ẹ tú ìránṣẹ́ yìí sílẹ̀.
Àmín.
Kí n láyọ̀ kí n máa yìn ọ́ lógo.
Àmín.
Ai bàrà ìsìndẹ́rì mọ́ríkàrí. Ai bàrà.
Àmín o.
Olúwa wa.
Àmín o, àmín o.
Àmín, àmín.
Àmín o.
Ẹ awakọ̀, ẹ wọlé sínú mọ́tò yẹn, Ẹ máa gbé wọn lọ ní ìsìn ní ìsìn. Any available hospital tẹ́ bá rí, ẹ máa gbé madam lọ síbẹ̀.
Kí n tún wọlé padà.
Wàláì, wrong pass mo mú. So ti yé. Ṣé gbogbo ẹ̀gbọ́n ogun tí mo sọ látàárọ̀ ni bí mo ṣe kọ́kọ́ débí sórí tí mo narrate fún yín ni gbogbo bá ṣe kó lọ hospital. Ẹ tó wá ń sọ fún mi ní ìsìn náà nígbà tí mo débí, nígbà tó sọ mi pé bí nígbàlá wà, ibi ni màá ti rí ìwòsàn fún ìyàwó mi. Ẹ wá tún ní kí n tún dá padà sí hospital. Ṣe é rí, nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ prayer ni mo ti fura. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí kí orin, tẹ́ ti bẹ̀rẹ̀ sí sọ pé Ọlọ́run mọ̀dà Reverend Esther Ajayi láì ṣe tó pé Alábí, láì ṣe pé ẹ fẹ́ ṣe record ni mo ti wò pé abẹ́gbàdúrà ṣe wádìí tá à ń kíyàn. Ah, ọ̀gá o.
Ẹ wo honourable, níwájú ogun ọ̀run, níwájú mẹ́ta lọ̀kan, tí ẹ bá pẹ́ kẹ́ tó kúrò ń bí báyìí, tí 15 minutes bá fi lè pé kẹ́ tó kúrò ń bí báyìí, madam máa bímọ sínú mọ́tò.
All right.
Ọ̀gá, hallelujah, hallelujah, hallelujah.
Sorry, sorry, lọ́wọ́ ọdún mọ́tò, ẹ ṣé gan.
Ẹ honourable, anything for the girls?
Anything for the girls?
Yes.
Ah, later thing.
Later.
Ẹ gbà.
Kí ni kí n bá yín rà sà?
Ẹ bá mi ra nǹkan kan. Mo fẹ́ kí ẹ lọ fi owó yẹn kí ẹ fi ra aṣọ sọ́rùn ara yín ni, torí kò dára kí ọmọ Ọlọ́run kí ó má lè wọ aṣọ tó dára.
Kí n fàdúró owó ìraṣọ, gámẹ̀ntì mélòó mo fẹ́ rà nínú owó yìí?
Gámẹ̀ntì nìkan kọ́ ni ọmọ Ọlọ́run ń wọ̀. Ọmọ Ọlọ́run náà a máa wọ aṣọ ara. Ẹ ra aṣọ ìmúròde, kẹ́ ẹ ra tìgbélé, kẹ́ ẹ wá ra gámẹ̀ntì ńbẹ̀. Tẹ́ ẹ bá rí ẹ̀gbà ọwọ́ àti tọrùn, ẹ ṣẹ̀ṣọ́. Ibi dáradára ni ààyè ọmọ Ọlọ́run.
Ẹ ṣé sà, Jésù àtúbọ̀ bùkún fún yín sà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín Jésù Kristi.
Ẹ máa mọ̀ ọ́ ṣe.
Àmín Jésù Kristi.
Ògo yín ò ní dòbu.
Àmín Jésù.
Ẹ ó lu àlùyọ.
Àmín Jésù.
Ẹ ò ní lu àlùmọ́lẹ̀. Ẹ ò Rọjà ogun tó ti ṣẹ́kù tó ní gbé mọ́.
Àmín Jésù. Àmín Jésù Kristi.
Ẹ ó máa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Ẹ ó máa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Ẹ ó máa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Adémi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́ ṣàánú mi. Má fi mí sílẹ̀.
Fi mí lẹ̀, ìkúnlẹ̀ ò jẹ́ mi, mo ti gbọ́n, mi ì fẹ́ kúrò, jẹ́ kí n jókòó náà.
Má ṣe bẹ́ẹ̀ fún mi. Tó bá fi mí sílẹ̀, ayé máa pẹ̀gàn mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti pẹ̀gàn ara ẹ báyìí, àyà pẹ̀gàn, wọ́n tó ti pẹ̀gàn ara ẹ.
Àmọ́ promise mi pé o máa dùn mí nínú ni.
Get out, mi fẹ́ gbọ́ nǹkan tó ń sọ yẹn. Ẹ̀tí wọ́n náà promise wo ló máa bímọ fún mi? Ṣé mi try lọ́kùnrin, mi ì fit báyìí, mi ì ṣe ó yí ẹ náà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí dé láti ibiṣẹ́, ayé ẹ ni mo wá. Jọ̀njọ̀njọ̀njọ̀n, ẹ̀mí mi ń bọ̀ lọ sórí pé mo ti ń rù.
Má bínú, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá fi mí sílẹ̀, ayé àfẹ́mi àfẹ́mi ṣẹlẹ́yà, jọ̀ọ́ má bímọ fún ẹ.
Obi o ti ṣẹlẹ́yà báyìí, ó ti ń fẹ́ kọ́ ṣẹlẹ́yà already.
Mo bẹ̀ ẹ́ ní.
Jọ, mo níbi tí ń fẹ́ lọ lálẹ́.
Jọ̀ọ́, má ṣe Jọ̀ọ́, jọ̀ọ́.
Jẹ́ kí n lọ. Jẹ́ kí n lọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
O lè.
Adémi, Adémi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run ọba o. Irú ayé wo lè máa torí Ọlọ́run ṣàánú fún mi, ayé kò ṣe tì mí. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún mi. Adémi.
Ṣé ẹ lérò wípé nǹkan tí ẹ ṣe yìí ó lè fa ìkùnsínú láàárín àwọn wòlíì tó kù lórí ọ̀rọ̀ wòlíì Bímpé?
Kàn bínú, torí lójú mi ìbínú wọn kò lè nítumọ̀, torí tí wọ́n bá ń bínú bí ìgbà tí èèyàn kàn ń bínú sí Ọlọ́run ni, torí ògo tí Ọlọ́run fún Bímpé kò sẹ́ni tó ní láàárín wọn. Kí ló wá fẹ́ mú bínú dání?
Ẹ ọ̀rọ̀ yín yé mi, but ẹ jẹ́ ká rántí wípé àwọn ni abàtẹ́rọ̀gọ̀dì tí wọ́n dọ́kọ̀ dúró dọlọ́ṣinṣin. Àwọn ni wọ́n wà pẹ̀lú wa kó tó di pé wòlíì Bímpé dé o. Àwọn kan ó lè pa àwọn àlejò yín ni o.
Mo ti dá ìpè mi, mo ti Esther Ajayi.
Àti tọlọ́run Mósìsì Orímọ́ládé o. Sẹ̀rí bàbá orí àlẹ́ kàlà. Àlẹ́ kàlà fẹ́ gba ẹ̀bùn.
Ẹ pẹ̀lẹ́ o. Àlàáfíà fẹ́ yìí náà. Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́ jàre. Àwọn dádì ńkọ́?
Àwọn àti mọ́mì wọn wà nílé, wọ́n ń ṣe mítìn lọ́wọ́.
Wọ́n ń ṣe mítìn lọ́wọ́ ẹ àkànjú.
Bẹ́ẹ̀ a máa
Ẹ a máa dúró dè wọ́n. Ẹ Sàtì, máa kó gbogbo nǹkan tó wà nínú mọ́tò, máa kó gbogbo àwọn gift yẹn bọ́lẹ̀. Ah, máa kó rẹ bọ́lẹ̀, máa kó bọ́lẹ̀. Ibi tí gift ń lọ ló ti dé yìí.
Àbí?
Ẹ anything for the girls ńkọ́?
Anything.
Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ mọ̀ ṣe é gẹ̀.
Ẹ káàsán máa.
Ẹ rọra jàre, sálàfíà làbà yìí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àbí ẹ̀rí ẹ̀rí iṣẹ́ Olúwa.
Àdúpẹ́
Ẹ wo, ní agbára Ọlọ́run, iṣẹ́ Olúwa túbọ̀ máa tó yọ.
Àmín, àmín,
Ẹnu yín, àṣẹ tó wà lẹ́nu yín kò ní kú.
Àmín Jésù. Ah, Ọlọ́run ṣeun, ó ti rí bá a ṣe ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe. Ah, Ọlọ́run Mósè Orímọládé tún ọ̀la ṣe, mo gbé ọ̀gá ẹ ṣé o. Ah, ẹ jọ̀ọ́, kí wàá lórúkọ ọmọ mi?
Ẹ ire Olúwa ni, ire Olúwa Ayọ̀mídé.
Ire Olúwa Ayọ̀mídé. Ayọ̀ náà túbọ̀ bá yín kalẹ̀.
Fine girl.
Àbí?
Ó fine bí mọ́mí ẹ̀ ni o.
Ẹ
Ẹ dádì wa, báwo la ṣe wá fẹ́ ráwọn dádì báyìí?
Ẹ ń wà around, àwọn náà ò ní pẹ́ yọjú sí yín sìn, àwọn àti mọ́mì náà jọ wà nulẹ̀.
Ẹ jẹ́ kí dádì mọ̀ pa àti wàrà ni. Dó àkànjú o, àkànjú o.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ yẹn. Ẹ as usual, anything for the guests. Ẹ ṣé o. Àwọn nìkan tó mọ́mì tún lọ gbélé.
Àwọn àlejò ni o, kódà ọkọ̀ tó ń gbé wá, wọ́n ń já ẹ̀bùn lẹ̀ báyìí ni.
Ẹ kọ́ máa kó bọ̀.
Púpọ̀ àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá.
Ṣẹ́yìn ò mọ̀ pé tí onílé bá ti ń fi àparí iṣu wọn àlejò, òwe ilé tó lọ ló ń pa fún yẹn? Bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ pé Ifẹ̀ ni mo ti wá, má dẹ̀ padà sílé Ifẹ̀ mi, màá máa lọ jọ́sìn bẹ́ẹ̀, kò le rárá.
Ṣé nítorí ìwà tí dádì ń wulẹ̀ níjọ́ mẹ́ta yìí ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀?
Irú ọ̀rọ̀ wo ni mo sọ yẹn? Ṣé kò tó nítorí ni? Ṣé kò tó nítorí? Ah, ah. Ṣé mọ̀ pé ọlá wa ni dádì fi mí nínú ìjọ yìí ni? Tí ò bá sí èmi, tí ò sí wọ, tí ò sí wọ, kò sí nǹkan kan tí dádì lè dá ṣe. Àwa wí tán, wọ́n kàn mú wèrè kan wá, wọ́n wá fi jọba lórí wa. Kò lè work. Ṣé ti gbọ́?
Ó tọrọ bí ọmọ ìyá àsọkúsọ ni o.
Kí ni?
Ṣé ẹ̀yin ò mọ̀ pé dádì àti wọlé Bímpé wọ́n ti ń gbọ́ ṣe ara wọn?
Kí wàá ní títí wa? Kí ló kàn wá ń bẹ̀? Tó bá fẹ́ fẹ́yàwó kejì kó fẹ́ ẹ̀, kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú wa. Kò ń ṣe pé kó wá gbé wèrè kan lé wa lórí. Ah, ṣé mọ̀ pé tí ò bá sí àwa yìí, kò síjọ yìí ni? Ẹ mọ̀.
Ok, nísìnyí báyìí, ṣé ká ba ojú dádì fúnra lára wọn jẹ́ ni àbí ká fojú wọlé Bímpé gbolẹ̀?
Ṣé fẹ́ gbọ́? Mi ò ní interest lórí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn mọ́. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, kò kàn mí.
Steve, láti jẹta, ibo ló lọ?
Ṣọ́ ara ẹ̀. Kí ló ń bí mi pé bó mo lọ fún? Ṣé mo yìí ń fẹ́ ni? Mi ì ṣe kí ni? Mi ì fẹ́ mọ́. Mi ì fẹ́ mọ́. Mi ì fẹ́ mọ́. Tó bá di next month ní máa 45, má fi tiẹ̀ bà tèmi jẹ́. Lọ nílò ẹ.
O ò fẹ́ mi mọ́.
Kó lè mọ̀, ẹrù mi ní wá kó. O ò lè fi tiẹ̀ bà tèmi jẹ́. Mi ì ní bímọ at age of 45.
Steve, ṣé mi mò ń ṣọmọ ni? Steve! Ah! Ẹlẹ́dàá mi. Irú ayé wo wá lélẹ́yìí báyìí torí Ọlọ́run, ayé wo ni mo padà wá yìí? Irú ayé wo mo wá yìí torí Ọlọ́run?
Kẹ́hìndé táyé wo. Olówó lọmọ mi. Èjì rẹ̀ òyì là. Olówó lọmọ mi. Kẹ́hìndé táyé wo. Olówó lọmọ mi. Èjì rẹ̀.
Ah, ọ̀gbẹ́ni wa bí kí ló fa náà sí bíbá?
Ẹ tiẹ̀ mọ ní sùúrù bọ̀dá Àyùbá. Ṣé bí wọn náà níyàwó lé?
Ọ̀gbẹ́ni kó sì dànù kúrò níbà jọ.
Ọ̀dà wo, mo ti mọ tí ń ṣe ọ́. Ọ wà ní sùúrù ni. Ṣé torí tí mo ti ṣe fún ọ lálẹ́ àná, ìwọ náà mọ alámùmọ́ra díẹ̀díẹ̀, mọ alámùmọ́ra.
Ọ̀gbẹ́ni wa bí mi ò ní di nọ́mà ẹ̀, o ti fọ́nbù lálẹ́ àná.
Ọ bẹ̀rẹ̀ o.
Ọbẹ̀rẹ̀ o, torí táwọn ọmọ bá ti ń bí ọ lórí ẹ̀ mọ́ wú o. Ọbẹ̀rẹ̀ o, ẹbí wọn náà mọ̀ bẹ́ẹ̀ látàárọ̀.
Àyùbá, fìyà ilẹ̀.
Ẹ wo, ẹ má dá sọ́rọ̀ èmi àti ẹ̀, oyè ó ti fọ́nbù, so ẹ calm down.
Màmá, ó ní kẹ́yìn náà máa lọ.
Ẹ mọ̀ jẹ́ ń lọ, ẹ bá ń bẹ́ ni. Ẹ bá ń bẹ́ ṣé ẹ rí bó ṣe wà kékú ṣe pé aníjà kankan ju pé lálẹ́ àná tí mo wá ọ̀rẹ́ mi, mo sì á ṣàlàyé fún pé ń bọ̀ bá dalẹ̀ yìí ń ṣe nọ́mà fún torí bó ṣe wà kò mọ kọ́ńdọ̀mù lò ṣe é tún wá rí o àtẹ̀kànlẹ̀ báyìí ni ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n èyí tá àsìkò kó ṣe lálẹ́ àní ọ̀nà kì í ṣe pa lóńtẹ́ẹ̀lì abẹ́ kánópì náà lórùn mọ́ ń bọ̀ bá wá rún mi rún mi rún mi náà o bí n bá wà ń lọ àpò kan àbọ̀ ni gbowó rẹ̀ bá pọ̀ jù ₦500.
Àyùbá ń gbọ́.
Ẹ òótọ́ ni, ṣùgbọ́n ẹ má dá sí ọ̀rọ̀ tó wà ní ọ̀gá, ẹ má dá sí.
Àbọ̀ Àyùbá ó burú o, ó burúkú pẹ̀lú condition ìyá ẹ̀.
Ẹ condition wo?
Ṣé ok tí ìyá ìbá lọ lóyún fún ẹ sìn, ṣé o lè wà responsible fún ọmọ yẹn ni?
Òun kọ́ ló ná àwọn ọmọ owó ẹ̀.
Ìyá ìjọba ń táwọn ìbejì ṣe wá jẹ́.
Ẹ a máa rí bẹ́ẹ̀. Mò ń fi rán ọ̀sùn ni lóòótọ́, àwọn márùn tí ẹ jẹ́ gèmí gangan wọ́n ń bẹ ń lé, mo sì tún mú kan nù wọn, wọ́n má máa àbúrò mi kan sí pé kémi náà lè máa fi sọ̀rọ̀ ajé pé kí wọ́n lè máa jẹun ká lè wà òkè ayé ń serú ẹ̀.
Ó ti dà ẹ Àyùbá.
Ẹ wo.
Ṣé pé ìwọ náà tún wá pẹ̀lú àwọn tó wá ń ràn ìyá yẹn tó jọ ń ra yẹn?
Èmi àti àjọ wà náà ni.
Ó dáa.
Àjọ.
Ẹ bá ń bẹ̀ wọ́n ni.
Ọlọ́run máa bá yín yanjú ẹ. Ọlọ́run ló lè bá yín.
Madam, ẹ ṣe ma.
Ìyá mi, ìyá mi, ẹrú Ọlọ́run ẹ̀lẹ́ ọkàn yín ọ̀bàlẹ̀ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin náà ra àánú gba ẹ bá ń kẹ́ méjì o. Ẹni dààmú, ebi ò ní pa yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú, ilé yín ò ní jóná, ilé iṣẹ́ yín ò ní forí sánpọ́n. Ẹ bá ń kẹ́ méjì, ẹ bá ń tàbejì lọ́rẹ́ o. Ìyá mi, ọkàn yín ọ̀bàlẹ̀, ra àánú gbà o. Gbogbo bí ẹ bá yà sí báyọ̀ ọ̀nà lọ́lọ́run ó pè é. Bá ń kẹ́ méjì. Ẹ ṣé mo dúpẹ́, ẹ̀yin náà ra àánú gbà.
Ẹ má fún lówó àǹtí. Ẹ wọ àwọn ọmọ ẹ dáadáa, eléyìí pupa, eléyìí dúdú, wọn ò kí ń ṣe ìbejì, ó kàn fi wọ́n ṣe fraud lásán ni.
Àyùbá, ayé ẹ ti bàjẹ́, ó sì ṣòfò mọ́ tilẹ̀ ni. Ìwọ olórí ibú 11 tí ò ṣe é pín mẹ́ta yìí, tó wá bóra lábòsí, tó dàbí kí wọ́n ta kó o tú ẹ́, tó dàbí ẹlẹ́dẹ̀ tí ẹ kastrate. Dákun, ṣé wọ́n lọ lówó tí wọ́n fẹ́ fún mi? Àbọ̀ òsì sí owó sí ẹ lápò, àbọ̀ kọ́ọ̀tọ̀ ọba wọn fọ̀, wọn ò ti fún ọ lówó tiẹ̀. Èèyàn wá fẹ́ ṣe láàánú, ọwọ́ à ń takò mi, ọ̀rá tako. Ìwọ olórí ibú yìí, olójú pinmirin bí mo bá hàn wéédú. Ìyá mi olórí ibú lélẹ́yìí o. Ẹ̀yin ẹsẹ̀ tí yín ẹsẹ̀ fọlọ́, ẹ̀yin ẹ tara tèmi ṣe lọ, ẹ dákun.
Madam.
Ẹsìn lọ́ọ̀ lára mi.
Ẹ ní sùúrù, ẹ calm down. Ṣé lóòótọ́ ni àwọn ọmọ yín kọ́ lọ́mọ yìí?
Ìyá mi, ọ̀nà àtijẹ́ ni.
Àti jẹ?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ ti ṣe dórí ẹlẹ́kìíní, ìkejì, ìkẹta tó fi dé ìkarùn-ún, kí ló tẹ̀ fi ètò sọmọ bíbí? Àti pé iṣẹ́ wo lọkọ yín ń ṣe?
Ṣé ẹ rí lórí eléyìí, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni mo pilẹ̀ bí wọn fún.
Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ bá márùn-ún fún?
Bẹ́ẹ̀ ni.
God.
Ṣé ẹ mọ̀ pé bọ́lọ́run bá ti pọ́rọ̀ ẹ̀dá òrì láyé, bẹ́ẹ̀ ni tí rí kò wèmí náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ rọ́kọ tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ pa báyìí, ọmọ kejì mò ń pọ́n lẹ́yìn bó ti bẹ̀rẹ̀ àlè yíyàn tá à ń wí rèé. Ṣé ẹ sì mọ̀ pé bọ́kùnrin bá ń lọ tí ń bọ̀ tí bá ń yàlè, bí ó bá para rẹ̀ yọ pàyàwó rẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe yá apakítí mọ́lẹ́nu, mo yá akẹ́rù mi bí mo ṣe bọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì nu tí mo bẹ́ yọ kan fún. Ṣùgbọ́n bí mo ṣe lóyún báyìí, oṣù tí mo lóyún ni sẹ́gbẹ́ lọ́ọ̀lẹ̀ Haúsá láàbárí mọ́ tọ̀. Bọ́mọ ṣe fẹsẹ̀ lélẹ̀ ń gbọ́ Ọlọ́run ti sàn láyọ̀. Mo bá wò pé nǹkan kò ṣe mí, ara mi le náà. Bí mo ṣe bọ́ síbi ẹlẹ́ẹ̀kẹta nu, mo bí méjì fò náà. Ṣé ẹ wá rí njọ́ burúkú èṣù gbomi mu nígbà tí ó bóde ńlé? Mo ké fún un tó mo ní à rọra ìwọ ọmọkùnrin bó ti ń lọ yìí, rọra mọ́ sáré. Ńgbà wọn sá lọ tí wọ́n bọ̀ ọ̀sálà sílẹ̀ tí ọkọ̀ pa. Àtìgbà náà mo ti ń bá yí o.
So presently, ilé nọ́mbà kílẹ̀ wà?
Ẹ̀yìn tí ẹ lè pé nọ́mbà báyìí, torí ṣe mọ̀ pé béèyàn bá dé bus stop èyàn sọ.
So ó possible kẹ́ tún lọ sílé ọkọ mi?
Mi ń bára láyé eré tó lè tọ́jú mi, ọmọ ń bẹ lára mi. Àìbéèyàn bá sì bímọ tán láàánú, ó lè fàrùn fún yan o.
Oh my God. Ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ ló ń fún àwọn èèyàn lọ́mọ lọ́tún lọ́sẹ̀ tó dẹ̀ ń ṣe pé wọ́n wà ní tipátipá. Àmọ́ èmi tí mò ń fi àárọ̀ alẹ́ tí mo fi ń tọrọ pé kò tiẹ̀ fún mi ní ẹyọ kan ṣoṣo, ò yọ̀ǹda fún mi.
Lágbára Ọlọ́run, ẹ sì wà rọmọ gbẹjọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ rí ọmọ tiyín náà gbẹjọ. Torí pé kí ni ewúrẹ́ ò ní dàgbà báyìí kó jọ ń lé gbé, ẹ rọmọ gbẹjọ.
Ṣé gbọ́ nǹkan tí mo sọ ni?
Èmi rò pé mi gan lẹ̀ ń bá wí ni.
Níbo làwọn ọmọ náà wá wà báyìí?
Àwọn ọmọ mi ń bẹ ńlé, wọ́n wà ńlé. Kò sí tó sin wọ́n ń bẹ ńlé.
School wo náà ń lọ?
Ẹ mọ ẹgbẹ́ ya mi, ẹrú Ọlọ́run. Sùkúù lẹ́pẹ̀ bá lẹ̀ fi dà lálẹ́ gàràgà. Wọ́n lọ sùkúù. Kódà ètò tiẹ̀ yọrùn díẹ̀ nù wọn yí ẹ̀yìn bùrẹ́mọ̀. Àbúrò mi mú lọ bí iṣẹ́ fọ̀gá ní ọ̀kan lè wà báyìí. Níjọ́ tó jalè báyìí lọ̀gá rẹ̀ lé. Gbó sì ti yá lé gbó yóò kò lé n ò lè apara mi. Ẹ̀mí gígùn ní sànyà.
Àwọn márààrún ò lọ sí school.
Nígbà tí wọn ò bá wa lágbára, ṣé kí n para mi ni?
Ẹ ṣe kó wọn wá sọ́dọ̀ mi kí n máa bá yín tọ́jú wọn.
Kí n kó wọn wá dọ̀ yín? Ṣé wá rí kéésì àti kún ọ wá gangan nìṣòro? Bí ó ṣe pé ọ̀rọ̀ ẹ̀yin alágbára, ọ̀rọ̀ yín ṣe kínní kọ́mọ̀dọ́jọ́ iwájú kẹ́ mọ́ ní ẹ̀yin lẹ bí hàn.
Àbá, mo ṣe máa wá claim ọmọ títí yín rárá o. Ọlọ́run aṣọ ọmọ tèmi náà fún mi.
Àmín, àmín, lágbára Ọlọ́run. Ẹ̀wọ̀ ẹ̀bọ̀kùnrin àbíró, ẹ̀bọ̀bìnrin àbíyè, ọmọ yọyọyọ báyìí ní nílé aládìí, ọ̀gẹ̀dẹ̀ sì wà gbọdọ̀ kọ̀ yàgàn. Ẹ wò, láìpẹ́ láì jìnnà, ọmọ ọmọ lọ wọ́n mọ̀ bọ̀ nù lé ní láti Ọlọ́run. Ṣé ẹ wá rí ti kíkọ́ wà bí ìgbò ni mo lè kún ọ wá?
Anytime, ẹ lè kó wá gan léni.
Ó ti dá ńgbà náà. Kódà bẹ́ẹ̀ ní kémi gan máa gbé bí, kò sí wàhálà.
Kò lè tó yẹ, mo ní àwọn tó ń bá mi tọ́jú ilé, tó ń bá mi so oúnjẹ, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ má worry.
Ẹ wò, ẹ sájẹ́ mi náà wá pẹ̀lú yín bí ńgbà tí èso oúnjẹ nìkan láàmú sí. Àwọn ànulẹ̀, àfọ̀sọ, àṣẹgbàṣàwọ̀, àfọ̀ọ́ká. Wọ́n lẹ́sẹ̀ yún kí lè gbòmí ṣe tí Ọlọ́run lè fàárọ̀ wẹ́mi.
Àlẹ́ ẹ má worry, ẹ ṣàbẹ̀ mi ká ọmọ tèmi wá.
Ó ti dà, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé ìyá mi o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa, ọkàn yín ó balẹ̀, inú ilé ò ní gbóná, ẹ láṣeyọrí o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ tiẹ̀ sí
Ìjọ Ọlọ́run ẹ gbà mí, ìjọ Ọlọ́run ẹ gbà mí o. Ọ̀rọ̀ mi ṣe, wọ́n ní bí pẹ́ kọjá, ó ti gba ọkọ mi, ẹyẹ ẹyẹ máa bọ̀. Ìjọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n náà wá dé yàrá dádì? Yàrá dádì.
Mọ́mí, ó kí ló wá pè mí pé láti pé mo dẹ̀ pè yín, ẹ̀yin náà lẹ́ni kí n máa bọ̀.
Èmi!
Ẹ̀yin lẹ́ni kí n máa bọ̀.
Èmi pè ẹ́, ó tún parọ́. Ẹ̀ tó bá parọ́ ajalè.
Díà, mọ́mì kan lélẹ́yìn ni.
Àǹtí mi nìyẹn náà.
Nínú ìjọ Ọlọ́run, irú rubbish.
Ẹ park, ẹ park, ẹ park, ẹ park báyìí, ẹ park.
Mo jẹjẹ. Mo jẹjẹ. Ṣé mọ́mì ló ní kó wọ yàrá dádì? Àǹtí mi, èmi. Àǹtí mi, kí ló ń ṣẹlẹ̀ àǹtí mi? Àǹtí mi. Ọ̀rọ̀ ẹ ti ṣe o. Wọ́n ní bí pé ti gbọ́ kọ́ mi ó sọ bẹ́ẹ̀. Ojú yìí ni mò ń tì. Ẹ tí ì rí kọ́kọ́. Ọmọ kan sọ bẹ́ẹ̀. Mo ti tún yìí o. Ẹ wọ ẹ̀kọ́ dádì rẹ̀. Ẹ fi lẹ̀. Kò tí ẹ yẹ ẹ̀kọ́ dádì.
Ayé mi.
Ìyá jẹ mí o. Ìyá ti jẹ mí o. Ìyá ti jẹ mí o.
Calm down, my friend. What is the meaning of all this?
Dandan ló wà pé. Mo pé mọ́mí, mọ́mí ló ní kí n wà nulẹ̀.
Ta ló wà bẹ́ẹ̀ gbà tí dáadáa wá pé ẹ̀? Ta ló wà bẹ́ẹ̀?
Jésù.
Ìyá jẹ mí o. Ìyá ti jẹ mí o. Ìyá ti jẹ mí o. Ìyá ti jẹ mí o. Wọ́n ní mi pẹ́. Ẹ wo, ẹ ti rí kankan. Ẹ tún ti wọlé lẹ́yìn. Ní nígbà. Ní nígbà. Wo, máa dábìrà lé, máa ṣe gbogbo ẹ̀ fún ọ. Ó yá, onílẹ̀ lọ́ọ̀nà àbílọ̀kíà, bẹ́ẹ̀rù ẹ̀. Bẹ́ẹ̀rù ẹ̀, jáde ojú yìí mò ń tì. Bá ti dábìrà, àdílé Ọlọ́run. Ó yá, ẹlẹ́rù bẹ́ẹ̀rù ẹ̀. Ọ̀yá ilá, ọ̀yá, kúrò bí, kúrò bí. Ó ti jú yìí ni. Mo ní wàá lọ.
Ẹ ní sùúrù.
Ìyá ti jẹ́ mi. Ìyá ti jẹ́ mi ò sọ mi.
Ṣé o mọ̀ wípé ẹ̀sìn ni eléyìí tó ń fi mí ṣe yìí?
Èmi fi ń ṣẹ̀sìn? Mi ì tí ì fi ń ṣẹ̀sìn, mo ṣẹ̀ṣẹ̀ máa fi ń ṣẹ̀sìn ni.
Ó daddy, ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe wípé ẹṣin kò ń jẹ oko abẹ́ ẹ̀. Báwo ni irú ọmọ yẹn ṣe máa dénú yàrá yín? Kí ló fẹ́ lọ ṣe? Kí ni nǹkan tó lọ ṣe?
Ká ṣe ni tó gbọ́, ká ṣe ni tó mọ̀, ó ti ṣe ra rẹ̀ tán o, àṣe ni àbànújẹ́ tí a kò bàjẹ́ o, ẹ ṣọ́ra. Ìwọ ní wàá fi mí ṣe ẹ̀sín lẹ́nu tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, màá fi ẹ́ ṣẹ̀sín.
Gbogbo nǹkan tó ṣe ní gbogbo ayé máa gbọ́. Ọlọ́run kú ṣe ayé social media láwa yìí, máa publicize ayé agbọ̀rùn àmọ́ àgbàyà olójú kòkòrò olè.
Ìyẹn ní ọmọ tí èmi kọ́ níṣẹ́ tó wá bá nínú yàrá mi tí ò dẹ̀ ń ṣe pé ṣe ló bá mi pẹ̀lú ẹ̀.
Ó tó kọ́ ní kó lọ lie down díẹ̀.
Ìyá àdúrà, ẹ dúró náà. Ṣé ẹ mọ̀ pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pọ́kọ yín ni ṣá?
Ẹ mo mọ̀, mo mọ̀.
Àti wípé àwòkọ́ṣe ni yín nínú ìjọ yìí o. Ẹni àmì òróró Ọlọ́run lẹ sì ń bá sọ̀rọ̀.
Adúpẹ́.
Nǹkan kan ṣì ń rú mi lójú because nígbà tá a wọlé lẹ́ẹ̀kan, ọmọ yẹn ń sọ fún wa pé òun ò wọ yàrá dáadé. The same thing náà ni dáadé ń sọ pé àwọn ò rí pé ibi táwọn jókòó sí lélẹ́yìí. So how come?
Ibi tí mo jókòó sí rèé, ibi tẹ́ ẹ ti bá mi náà ni mo jókòó sí, ẹ̀gbẹ́ mi ń bí pàápàá ní fóònù wà. Bí fóònù yẹn ṣe kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, èmi gan ò mọ̀.
So how come lẹ ṣe wá nínú yàrá lẹ bá wọn?
Ẹ wo bó ṣe jẹ́ gangan ni mo ṣe sọ yẹn. Irọ́ ló ń pàṣẹ fẹ́ mọ́ tó mi níṣẹ́ bọ́kọ mi ní wo mi kí n wò ẹ́ tí ẹ̀ gbọ́n ná. Iṣẹ́ kí ló ń kọ nínú iṣẹ́ ìránṣẹ́? Iṣẹ́ kí ló ń kọ? Ṣé wọ́n lọ lọ́run ni? Ah ah.
Àǹtí mi, àǹtí mi.
Ibi tí ò ṣèyàn ojú Ọlọ́run wà ń bẹ̀ ọ́, ìyá àdúrà.
Àǹtí mi, ṣé mi ò sọ fún yín? Mo sọ fún yín, mo sọ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ pápánjó ni wọ́n, ọmọ bẹ́líàlì ni wọ́n. Ṣé wàá rí nsìn tí mo kìlọ̀ fún yín, àǹtí mi? Ah, Jésù Kristi. Àǹtí mi, láàárín èmi àti yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ṣé lóòótọ́ lẹ ká ọmọbìnrin yẹn nu yàrá dàdí?
Wo ṣá máa wo ohun tí yẹ Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe. Àmọ́ nǹkan tí mo mọ̀ ni wípé wọlé bí n pé náà kò ní níbùjókòó ayọ̀ látàárọ̀ dálẹ́.
Àǹtí mi, torí ọ̀rọ̀ yẹn ṣì ń gbóná lọ́kàn yín ni, ẹ má worry, everything máa wà okay. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí, òun nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa ó wá, kò jẹ́ gbàgbé wa, ẹ̀wọ̀ rẹ̀ òtítọ́ ó wá, kò jẹ́ gbàgbé wa, hallelujah, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Àǹtí mi, ẹ fọkàn balẹ̀, ó ti ṣẹlẹ̀ sáwọn wòlíì kan náà rí, kò dẹ̀ torí wa ló ti máa parí, everything máa níyànjú lágbára Ọlọ́run. Ṣẹ gbọ́.
Púpọ̀ àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá.
Pẹ̀lú ọ̀gá, ẹ má bínú sá, mo ṣe ìyàwó nú estate yẹn ni sá. Bẹ́ẹ̀ ni sá, mo ti fẹ́ dọ́dọ̀ yín sá, ẹ má bínú sá. Yes sir.
Láàrin ìbànújẹ́ àtàrò, ayọ̀ ní láti mọ Jésù. Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí ìdáríjì gbà níbikíbi tí mo.
Àǹtí, ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ rántí ojú mi mọ́.
Èèyàn pọ̀ nù ayé mi, ìrántí yín o.
Tẹ jíṣẹ́ fún mi pé mo máa ra mọ́tò tuntun.
Mo ti dá ìpè mi, mo ti Esther Ajayi àti tọlọ́run Moses Orímọ́ládé o. Sẹ̀rí bàbá orí àlẹ́ kàlà àlẹ́ kàlà. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́, kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé.
Mo
Ah, olórí burúkú la fa Sàká o. Despite owó tó gbà lọ́wọ́ mi lánàá, ẹ́ ó dẹ̀ ní brush ló ń ṣe mọ́tò yìí, mo dẹ̀ fún ẹ lówó tún gbowó iṣẹ́.
Ẹ bọ̀dá, Ọlọ́run ò ní ṣe wọn lólórí.
Ẹ wo, ah, olórí burúkú la fa Sàká sẹ́ ẹ̀. Àfa Sàká fi mọ́tò yìí ń jẹ mí. Ẹ́ gbowó brush lọ́wọ́ mi, oníkìkì ló yọ lẹ́nu, mo tún fún olówó iṣẹ́.
Alàgbà, ẹ wo, ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Ègbé ni fún ẹni tí ó wí nígbà tí Ọlọ́run kò wí. Bí ó ti wù kí ayé àtọ̀run kó kọjá lọ tó, kínkínní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì má ṣẹ.
Mo gbọ́ yín.
Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé a mọ̀ọ́mọ̀ ń fi Ọ̀gbẹ́ni Sàká ṣe pàṣán fún yín nítorí ibi gíga tẹ̀ ń lọ ni.
Torí mi ò sanwó iṣẹ́ fún Sàká.
Torí wípé a fẹ́ gba mọ́tò yìí nídìí yín ká gbé tuntun míì fún yín tí wọn ò tí ì lò rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi wípé kí ọ̀sẹ̀ yìí tó parí, òun á yà yín lẹ́nu sí rere. Ẹ ó sì ní ẹ̀rí tó ga torí pé ẹ̀yin ni ẹ̀rí kan. Àlàáfíà.
Ẹ ṣé gan ma o. Ẹ ṣé máa o. Wèrè mo lejú mọ́. Ó ya yìí síbò mi. Mi mọ mọ́tò tuntun. Ẹni tó jẹun tó lówó lé yẹn ra mọ́tò tuntun lọ́sẹ̀ yìí. Ó dẹ̀ sọ mọ́tò wíwà tí mo fẹ́ ra kẹ̀kẹ́.
Mi rántí.
Ó possible kẹ́ má rántí because ó ti ń súnmọ́ ọdún kan báyìí tí ẹ ti jíṣẹ́ fún mi pé màá ra mọ́tò tuntun. Àǹtí, níwájú Ọlọ́run ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, spot tí ẹ ti jíṣẹ́ fún mi tí mo wà, ibẹ̀ náà ti gbé mọ́tò yìí fún mi.
Ah, Olúwa ò ṣe o.
Ẹ wo.
Olúwa torí pé ṣe àánú yín dúró.
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yín dúró. Ah, bàbá, ah, ẹ kú oríire.
Àǹtí, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ṣé láti ìgbà yẹn Ọlọ́run ti rí lì dá sí ọ̀rọ̀ ayé mi gan. Ẹ wo, ah, ó wù mí kémi náà ní nǹkan kékeré tí mo fẹ́ ṣe fún yín.
Ah, ẹ ṣé.
Tẹ́ ẹ̀ bá dẹ̀ máa ṣe rí ọ̀gá mi tó gbé mọ́tò yìí fún mi ní tuntun. Ọ́fíìsì wọn wà ń bẹ̀ yẹn tí mo fẹ́ yọjú sí wọn torí wọ́n ti ń pè mí ti pẹ́. Ṣe rí, tẹ́ bá lè dúró dè mí bí tàbí kẹ́ fún mi ní nọ́mbà yín.
Ah, ẹ wò ó, nínú látànà mi ìrí fóònù cháàjì.
Ah,
Má dúró dè yín tẹ́ bá ti ní pẹ́.
Mi ò lè pẹ́ rárá. Ẹ jẹ́ kí n kàn yọjú sí wọn lọ́fíìsì. Ṣé tí n bá máa dé, ah, àǹtí, èmi náà máa ṣe ìyanu díẹ̀ kékeré báyìí tọ́lọ́run jogún pé màá ṣe fún yín.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ah, ẹ má wọrí, ẹ má, ẹ̀yin náà ti ṣe dáadáa sí mi.
Màá dúró dè yín.
Ẹ gbọ́, màmí ní pẹ́ rárá.
Màá dúró.
Ṣẹ́gbẹ́ ẹ dúró.
Màá dúró.
Yà, ẹ dúró dè mí.
Ẹ kú oríire. Ẹ kú oríire náà.
Yà, ẹ ṣé gan.
Sẹ̀ríbàbúrí àlékàlà àlékà. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́ kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́ kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé.
Wọ́n ẹ̀ṣẹ̀ ń bọ̀ nísìn.
Ọ̀gá ẹ̀ Ẹ má bínú sà.
Ṣé o mọ̀ pé o ti pẹ́?
Ṣẹ́ni tẹ bá rí nǹkan tí mo go through ní T junction. Ọ̀gá, ah, ó serious gan, ẹ má bínú. Ẹ má bínú sà.
Anyway, wo gbogbo nǹkan tó bá necessary fún ẹnu ká ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Pick them kó wá join mi níbí. À ń lọ sí Àbújá nísìn nísìn.
Abuja sà.
Ẹ̀ẹ́n, Àbújá sà.
No sir.
Ṣé o lápọ̀ìmẹ́ǹt mi ni?
No sir, no sir. Not at all.
Àbí o ti rí iṣẹ́ nílé epo?
Not really sir, not really sir. Mi ò ríṣẹ́ sir.
Then join me here.
Máa fúrúgbìn olùkórè ń bọ̀ láti wá fi fún ọ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Sábàbí ló ní kán máa kórìíra, sábàbí ló jẹ́ kán máa pẹ̀gàn o. Ohun tójú ológo bá rí o. Nítorí ògo ni. Ohun tójú ológo bá rí o. Nítorí ògo ni. Lọ bí wúrà lérè.
Tójú ẹ̀ rí. Nítorí ògo ni. Ojú ológo arówó ààrẹ gbìn àìnílẹ̀kọ́. Nítorí ògo ni o. Ó kàn rí bẹ́ẹ̀ ni o. Ó kàn sì rí bẹ́ẹ̀ ni o. Wo tàdúrà bá ti gbà o, apá aládùúrà kò ní í ká. Má gbà fáwọn tó ń ṣèkà o. Ìrẹ̀wẹ̀sì ń bọ̀kàn jẹ́. Àdúrà ní kò gbà o. Fògùn èṣù bọ́ àtòhun tó ń bògo jẹ́. Tígbà yìí bá korò bí jogbo, ìgbà kan ń bọ̀ tí ó dùn ọ̀rẹ́ wá gbọ́.
Òjò, òjò, ẹ ah, Olúwa, Olúwa o. Ah.
Orí mi ká ẹ bá tún mi dá ẹ̀dá mi ó pọ̀ àdàbà tí kò lè àìlósùn dá. Má jẹ́ wàhálà sán, má jẹ́ lọ lófo, má jẹ́ lọ lófo, má jẹ́ wàhálà sán lásán. Ẹlẹ́dàá mi, má jẹ́ wá, má jẹ́ wàhálà. Ọlọ́run mo ṣèṣe orí mu ládé o, má jẹ́ wàhálà sán. Má jẹ́ wàhálà sán. Sami o, má jẹ́ lọ lófo. Ọmọ tán la, má jẹ́ wàhálà sán. Tó wà lórí ìjókòó tó ń ṣẹ́gun ẹ̀ ní wà lórí. Ọlọ́run mo ṣèṣe.
Máa rọra pẹ̀lú àwọn kìíní yẹn.
Ẹ̀rí láìsẹ̀ láìrò ìgbáyọba ní ọgbà ti joyè, mi ní kólókó ọmọ roko, mi ní kólódó ọmọ rodò. Àfi bí idán, àfi bí àlá, kò yé mi. Ẹ gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n lọ ẹlẹ́ẹ̀kejì. Gbogbo olóṣèlú tí mo mọ̀ nílùú yìí, gbogbo wọn náà lọ ẹ̀kínní, wọn á tún ṣe ẹlẹ́ẹ̀kejì tó máa jẹ́ 8 years. Ọdún 4 àkọ́kọ́ mi tipátipá lẹ́bi jẹ́ kí n parí ẹ̀. Ẹ̀ fún mi tíkẹ́ẹ̀tì lẹ́ẹ̀kejì mọ́, ẹ tún wá bá mi wá ẹ̀sùn, ẹ tún wá sí mi lẹ́sẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mọ ẹsẹ̀. Ọpẹ́lọpẹ́ orí àtẹlẹ́dàá mi ni ò jẹ́ ń bá lọ. Ó ní iye ọjọ́ tí mo lò láti mọ́lé, ó ní iye oṣù tí mo lò ń bẹ́ẹ̀ o, orí ló yọ ọmọ o.
Ó jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ṣe bẹ́yìn náà ni ẹ jẹ́ máa dúpẹ́.
Tá a bá tiẹ̀ fẹ́ dúpẹ́, kí mo fẹ́ ṣe? Ṣé Ọlọ́run ṣe bá jà ní? Ọlọ́run dá ẹ lẹ́jọ́ olówó àbí kóòtù ló fẹ́ gbé lọ.
Wàá ṣáà máa dúpẹ́. Darling, ṣorí popsi kàn fi ọ̀rọ̀ ìjà tí ó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, wọ́n fi ṣe excuse ni o. Kò sí nǹkan kan, kò ń ṣe fault wọn at all, nítorí wípé ó ti wà nínú àhámọ́ ìjọba tán kí èmi fún ara mi kí tó máa realize àwọn mistakes tí mo ṣe.
Ìwọ fúnra ẹ?
Yes.
Bíi báwo?
Nígbà tí ó wà ní àhámọ́ ìjọba, mo make àwọn moves kan tí wọ́n jẹ́ kí n mọ̀ wípé o ṣe ẹnìkan ni.
Mo ṣẹ̀yàn?
Yes.
Ẹnìkan? Ah, kó má lọ jẹ́ pé ẹnìkan kò lè jẹ́ èèyàn kan tí má tiẹ̀ fẹ́ ṣẹ̀yàn, èèyàn tí máa ṣe àpọ̀, nítorí gẹ́gẹ́ bí olóṣèlú sọmọ pé tá a bá ń ṣe campaign lọ́wọ́, kò sí ní tá a lè sọ nítorí káwọn èèyàn lè dìbò fún wa. A lè sọ pé a sókè dilẹ̀, a gbẹ́ kànga, a ṣe gbá ẹni tí ò bímọ rí, a jẹ́ kó lóyún, bí bàbá ẹlòmíì kú, a promise ẹ̀ bàbá gbé sí ibi àtòpelére fún, nítorí gbogbo ẹ̀ náà kan lè dìbò fún wa ni. Tó wá jẹ́ pé ìyẹn ni mo fi ṣàwọn èèyàn, mo ti ṣàwọn èèyàn rẹpẹtẹ lórí ẹ̀.
Ọkọ mi, ó ń ṣe bíi ti báyẹn. Wọ́n ló ti make promise fún ẹnìkan, ẹnìkan tí ò fi free promise.
Ẹyọ ẹnìkan.
Ọkùnrin abóbìnrin ẹyọ ẹnìkan ẹnìkan àbí anything for the girls? No, kò lè jóun. Ah, kí ló dé? Iṣẹ́ tó ń ṣe fún wa ṣọ́ọ̀ṣì, a lọ dúpẹ́, a ṣe thanksgiving fún wọn náà. Kí ni wọ́n tó fẹ́ ká tó ṣe? Ah, kò lè jẹ́ anything for the girls. Oh.
Ẹ kí ló ṣẹlẹ̀ ń sìn tó fi wá dùbù mi?
My friend, èyí tí mo sọ fún ẹ ní pé o máa lose gallantly.
Èmi?
You will lose gallantly. Báwo ni chairman ṣe máa fún ẹ ní ticket?
Tọ́sẹ̀ máa fẹ́ mi ticket.
On top what basis?
Ẹ jọ dákun, lèkínsìn, lèkínsìn, jọ má bínú torí Ọlọ́run. Kí ni problem ẹ pẹ̀lú tèmi? Party kan lájọ wa.
Agubiade, dọ́là mélòó ló ná?
Dọ́là wo ni? Dọ́là wo ni?
Sọ náwó nígbà tẹ́mi tọ́jú party structures níbo ló wà?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó bá ti kàn já wá láti ìlú òyìnbó, abẹ́ kàn já wá láti abroad kan, ẹ dé bíbá, ẹ bẹ̀rẹ̀ sí máa bragado, ẹ máa brag lórí nǹkan tí ò tó nǹkan, lórí nǹkan tí ò tó nǹkan. Ṣé o rò pé owó nìkan náà fi ń ṣòṣèlú ni nílẹ̀ yìí?
Owó ni.
Nílùú yìí, owó nìkan kan náà fi ń ṣòṣèlú. Ìwà wà ń bẹ́ẹ̀, ìwà wà ń bẹ́ẹ̀. Tó o bá gbàgbé, rántí pé mi kọlà o. Wọ́n bí mi sílùú yìí ni, wọ́n forí mi sọlẹ̀ sílùú yìí ni. Mo lọ sí primary school nílùú yìí, mo lọ secondary school nílùú yìí, mo lọ sí polytechnic nílùú yìí. Yá.
My friend, stop that shit.
Tí òkú bá kú lágbolé, mo wà lára àwọn tó máa ń kọ́kọ́ pè, tó máa lọ bá wọn gbẹ́lẹ̀, tó máa fi sin òkú. Àwọn sẹ́tà wà ti ṣe lẹ́ẹ̀kẹ́ kẹ́kẹ́ tó dé ní.
Torí pé olówó ló ń ṣe yẹn. Ìranu nìyẹn.
Ìranu ni.
If you want to do politics, you spend money. I have spent my money.
But o mọ̀ pé ticket wà lọ́wọ́ tèmi ṣá?
Ìyẹn mo fẹ́ sọ fún ẹ.
Ticket wà lọ́wọ́ mi.
O lè wọlé.
Èmi?
Yes.
Èmi?
Pẹ̀lú pé o ní ticket, máa jẹ́ kó mọ̀ pé mo lè yànjú ẹ.
O fẹ́ lọ ṣe against the party ẹ̀ àbí?
No, leave that.
You are not a good politician.
Oh, àbí.
Pé nǹkan tó ń sọ ń sìn pé o ti decide bó ṣe mọ àbí?
Kò kí decision tí à ń sọ nípa ẹ̀ kò ń ṣe nǹkan tí mo kàn dídì fẹ́ break heart ẹ̀. Mo mọ nǹkan tó lè padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ó kàn jẹ́ pé tight corner tí kinní yẹn ká mi mọ́ ni. Ó mọ ọ̀rọ̀ olóṣèlú, tit for tat lọ́rọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn leader wa, àfàìfúnnilẹ́dí ẹ̀sìn ni wọ́n tó ń gbódìdí ẹran pàjẹ́ lọ́wọ́ ẹni. Wọ́n máa ń sọrí onísábàbí fún èèyàn oore tí ó jẹ́ pé wàá ṣáà padà máa wá wò nílé kúrò ní sàkání wọn láti wá máa sìn wọn. Òun ló fà á.
It's okay. You don't love me. Tó bá nífẹ̀ẹ́ mi ní, ò ní fẹ́ fi mí sílẹ̀ torí ọmọ ọ̀gá ẹ̀, nítorí owó.
You know I love you.
Shut up.
Owó kọ́, owó kọ́, owó kọ́. Ọ̀rọ̀ òṣèlú ló gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ òṣèlú ló gbà bẹ́ẹ̀. Wọ́n máa fẹ́, olóṣèlú máa ń fẹ́ wá nǹkan kan láti fi gba nǹkan kan lọ́wọ́ kí nǹkan kéèyàn tó gbúrí nǹkan kan gbà ni. I'm sorry, dear, I'm sorry.
Sorry for what? Ṣó mí nìkan tó sọ yìí ni? Okay. It's okay. It's fine. It's fine. It's fine.
Ah, darling, ó ti mẹ́ni yẹn. Ta ni? Jẹ́ ká lọ bẹ̀ wọ́n, jẹ́ ká lọ bẹ̀ wọ́n.
Ah, má worry, má worry, àtúnṣe á wà lórí ẹ̀.
Pẹ̀lẹ́ ọmọ mi, wàá ṣoríire. Ẹ Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́ daddy. Ṣé ẹ dẹ̀ ń gbúròó àwọn arábìnrin?
À ń dúpẹ́, à ń dúpẹ́, mò ń gbúròó wọn dáadáa. Kódà àwọn tí wọ́n ní ẹ̀mí Ọlọ́run, wọ́n ṣe ń wá sínú ìjọ yìí. Wúrà ní ìṣọ́ òru tí a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun àti àwọn alábàágbé ẹ̀, wọ́n jọ wá sínú ìjọ yìí. Wọ́n ò rò tí ìyá àdúrà.
A dúpẹ́ fọlọ́run. Arábìnrin tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀ ńkọ́?
Mi ò tí ì mọ ọmọ náà. Mo ti rò rò rò, mo ti wo àárín wọn, torí gbogbo bẹ́ẹ̀ ṣe júwe ẹ̀, àwọn tó rí bẹ́ẹ̀ wọ́n pọ̀ nínú ìjọ, wọ́n pọ̀. Ẹ̀dẹ̀ ní ẹ̀ morúkọ ẹ̀.
Rárá, mi morúkọ ẹ̀, mi ò dẹ̀ ní fóònù nọ́mbẹ̀. Àmọ́ mo mọ̀ pé gbogbo ìgbà tó bá wọ aṣọ àdúrà, ó máa ń dúró lára ẹ̀ dáadáa ni. Ó dúdú.
Ó dúdú, àwọn tó dúdú pọ̀, torí gbogbo wọn náà máa ń béèrè yín o pé, "Ah, ìyá àfin amọ́lẹ́gbẹ́ ńkọ́ o, ìyá àfin àlàáfíà lẹ́wà, ẹ̀ ń ṣe dáadáa, Ọlọ́run gbàkóso." Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe.
Ẹ ṣé sà. Àmín. Àmọ́ tí n bá rí ṣá, mo dá mọ̀ dáadáa.
Ẹ dá mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo dá wọn mọ̀. Ẹ daddy, èmi àtọkọ mi a ti jọ sọ̀rọ̀. A wá rò pé bóyá ká bá yín restructure bí báyìí sí church ìgbàlódé.
Praise the Lord.
Hallelujah.
Àdúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun.
Ìjọ yìí náà a gbé kalẹ̀ torí Olúwa ni. Torí Ọlọ́run ni ìjọ yìí ṣe wà. Ẹnikẹ́ni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ láti dá sí tọlọ́run, Ọlọ́run ṣetán láti dá sí tiẹ̀. Ọlọ́run ò ní gbàgbé yín.
Àmín.
Ah! Mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé kínkín nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣe aláìlọ́ láìṣẹ. Torí lẹ́nu ọjọ́ òní tí mo lọ bá wọn ṣe ìṣọ́ òru kan, ẹlẹ́mìí kan ń bẹ sọ fún mi pé nǹkan tẹ́ ń bá mi sọ lọ́wọ́lọ́wọ́ yìí ó máa ṣẹlẹ̀ nínú ìjọ yìí.
Hallelujah.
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 Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o, ọba tó láyé atẹ́kùn rẹ̀ níkàáwọ́, kó máa sọ ohun tí kò lè ṣe. Mo dúpẹ́ o.
Olúwa ṣeun.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Iṣẹ́ ìránṣẹ́ o kò ní torí mi bàjẹ́ tí Jésù wá fìdé. Iṣẹ́ ìránṣẹ́.
Àǹtí.
Ṣé mi?
Kí lorúkọ yín yẹn náà?
Ṣé mi?
Lọ́dọ̀ Evangelist Sunday Adébọ̀wálé ní Wàsímì.
Ẹ mo ṣiṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀ lóòótọ́, àmọ́ mi ò rántí ojú yìí mọ́.
Èmi àtọkọ mi ti wá yín gan, a ti wá yín gan o, a fẹ́ kẹ́ padà síbẹ̀ ni.
Kò lè ṣeé ṣe, ìyẹn ò lè possible.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni daddy ṣàlàyé fún mi àtọkọ mi.
Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n ṣàlàyé fún yín, ẹ ní advice mi pé kí n padà lọ síbẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó sí church lọ́jọ́ yẹn kí dàda tó wá pè mí pé daddy ń pè mí.
Daddy sọ pé kẹ́ yọjú sáwọn nínú room.
Ẹ daddy àbí mummy?
Daddy.
Nínú room?
Iṣẹ́ tó rán mi nìyẹn.
Sọ fún wọn pé mo ń bọ̀. Daddy. Ẹ hello sir. Ah, mummy, ẹ káàsán mà. Ẹ dàda ló wá bá mi nísìn, wọlé dàda. Wọ́n ní daddy sọ pé kí n yọjú sáwọn nínú room. Ok ma. Ẹjọ́ àpapọ̀ ni. Ó dáa mà. Mò ń bọ̀ nísinsìnyí mà. Yes ma, yes ma, yes ma, yes ma. Mò ń bọ̀ mà. Ìyà máa jẹ mí o. Tí mi ò bá jìyà mọ́ tí mo fi jáde láyé, eléyìí tí mo jẹ yẹn ti tó.
Ẹ wò ó, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni daddy ṣàlàyé fẹ́mi àtọkọ mi. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, òun ló jẹ́ kí daddy lé mummy kó láyìíká. Tí ò bá ń ṣe pé ìmísí Ọlọ́run wà nínú church yẹn ni, church yẹn máa ti tú tipẹ́.
Daddy lé mummy kúrò ní church?
Ah, wọ́n lé wọn. Wọ́n tó fi ń yà mí lẹ́nu nìyẹn mà tẹ́ sọ pé ẹ dojú mi mọ̀ mọ́.
Ẹ má bínú, mi ò ń dáyùn mọ́ ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ̀ẹ́n, tí mò ń jáde bọ̀ láti inú church báyìí, tẹ́ pàdé mi níbi mọ́tò mi.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ṣé mo lè rí yín?
Ẹ lè rí mi, mi ò kánjú rárá. Ṣé kò lè?
Rárá mà. Ó ṣeé ṣe kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan àbí méjì kan ti jíṣẹ́ fún yín tẹ́lẹ̀, kẹ́ ẹ má rí àpẹẹrẹ rẹ̀. Àmọ́ ìbá dára kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ bá yín sọ láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè rí báírò àtìwé láti kọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ sílẹ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣé mà. Á mú mi rí wípé ẹni tó wà lọ́dọ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe ẹni náà. Mo mí wípé ẹni tẹ́ ẹ fi ṣe ọkọ yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé kò kì í ṣe ẹni náà tó fẹ́ mú inú yín dùn, tó fẹ́ pa yín lẹ́rìn ayọ̀. Torí pé ẹni náà ti ṣetán pẹ̀lú yín, ó kàn fẹ́ fi yín ṣe àtẹ̀gùn ni láti débi tó ń lọ.
Ó ti wá débi tó ń lọ báyìí, ó ti fẹ́ lọ, ṣùgbọ́n ẹ̀yin ń fà á sílẹ̀ nítorí ìfẹ́ tẹ́ ẹ ní sí i. Tẹ́ ẹ bá fi sílẹ̀ kó lọ, májẹ̀mú àti ìlérí Ọlọ́run tó ní fún ayé yín, ó dàbí ẹni pé ẹ̀yin lẹ ń fọwọ́ fà á sẹ́yìn. A ò mú mi rí jù báyìí lọ mà. Àlàáfíà ni fún yín.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yes ma. Anything for the girl.
Ẹ ṣé. Níjọ́ yẹn mi ò kọ̀rọ̀ yín kún rárá rárá, nítorí mi rí yín gẹ́gẹ́ bí ẹni tó serious. So èmi ò gbàwẹ̀, mi ò gbàdúrà, mi ò ṣe nǹkan kan. Àmọ́ gbà tó kújọ́ 2 tá a máa ṣe ṣóòru, bí ọkọ mi ṣe bẹ̀rẹ̀ rádaràda wọ́nranwọ̀nran yẹn nìyẹn, bí kó pẹ́ délé, bí kó jówó nínú àkáǹtì mi, kó gbé àwọn obìnrin lọ club, kó ṣáà máa ṣe bó ṣe wù ú ṣá. Ṣé wàá rí ibi tọ́lọ́run ti yà mí lẹ́nu ni ẹni tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tí mo bímọ fún yìí.
Excuse me. My name is Lekon, the guy you've been discussing with on IG. You know, mo fẹ́ kẹ́ dà mí pọ̀ mọ́ mọ́tọ́ ni.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi. Ẹ kí n dà yín pọ̀ mọ́ mọ́tọ́, mi ò understand. Mi ò lè rántí pé mo kọ sórí wall mi pé mò ń wọkọ̀ débi pé mò ń wọ̀rẹ́.
No, you don't have to write it there. It's there. You know, I know you're good for me. I know if I come into your life, everything will be okay for me.
Excuse me.
Excuse me. Look, it's a thing you can do. If you really want to do it, you can do it. Look, if you leave me, I will just be devastated.
Ẹ jọ̀ọ́.
Yeah.
Mi ò fẹ́ embarrass yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èmi náà dẹ̀ fẹ́ kó embarrass me. So, you know, you can go Like, stop.
Stop.
Okay, stop. Stop.
Ọmọkùnrin yóò máa fi mí lọ́rùn sílẹ̀. Ojoojúmọ́ ló fi ń wálé mi ṣáá. Ṣé níjọ́ tí mo wá consider ẹ̀ gangan, níjọ́ tó sùn síwájú ilé mi láti òru títí dijọ́ kejì.
Ọlọ́run Mósìsì Orímọládé. Ọlọ́run agbọ́ Jésù má gbọ́ ìbò. Sẹ̀rí babúlé alẹ́ ká alẹ́ ra Mọ̀túndé. Ọlọ́run ayọ̀ mi o. Ẹ̀bùn pàtàkì lóhùn mi ò fi lé mi lọ́wọ́. Mo fẹ́ gba ẹ̀bùn. Fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́. Kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé. Àjàlẹ̀ ká. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi.
Nígbà tó tún máa dàárọ̀ ọjọ́ kejì, bí lọ́ọ̀yà mi ṣe pè mí nìyẹn pé èèyàn kan ti ra ilé tí mò ń gbé báyìí, pé kódà orúkọ mi lẹ́ni yẹn fi ra ilé yẹn. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹni náà, ló bá ní Ọlámilékan, ọkọ tí mò ń fẹ́ báyìí, òun ló ra ilé fún mi.
Ṣáwọn náà nílé ni?
Èmi kọ́ ni mo ní ilé, àmọ́ òun ni mo rà fún.
Ah, ẹ jẹ́ n máa yín dúpẹ́ lọ́wọ́ wọn.
Irọ́, irọ́, ah, ah. Ẹ bá máa kúnlẹ̀. Ah, ẹ̀yin ò tún sí lára ẹni tó tún lé ọ gbọ́dọ̀ máa wólẹ̀ fún àwọn èèyàn mọ́. Ẹ mọ ipò tẹ́ wà wọlé ní ká gbé sí orí àga kan bí àléfà, káwọn èèyàn wá tó wọ́n tó wájú yín, kán máa retí ọ̀rọ̀ tó máa jáde láti ẹnu yín. Ah, Ọlọ́run ló pè yín wòlíì, ẹ sí lára àwọn wòlíì tó pera wọn tó máa sọ̀rọ̀ èké tó máa jẹ́ pé iṣẹ́ tí Ọlọ́run ò rán wọn náà máa jẹ́.
Ó ṣé o.
Ah, ẹ sí lára wọn.
Ẹ ṣé sà.
Ah, ẹ má worry, ẹ má worry, dídé, ẹ má worry.
Ẹ ṣé sà.
Hey, sweetheart. Okay. All right. Ẹ wòlíì.
Sà, sà.
Ẹ jọ̀ọ́, ẹ báńkì wo lẹ ń lò?
UBA Bank ni sà.
UBA. Okay. Ẹ máa gbọ́ alert ní orí aago yín láìpẹ́.
Èmi? Ẹ ṣé sà. Ẹ ṣé ma. Right ma. Bẹ́kún pẹ́ dalẹ́ kó.
Ẹgbẹ́.
Ọ̀dà, ẹ ṣé o. Ah. Àbí ìwà mọ iye owó mọ́ ni? Owó yìí mọ̀ sí 25,000. Ah, 250,000.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Ìbá yín wí. Sọ̀rọ̀ mọ́ fò gànà ni. Ah, ìmọ̀ sábàárà mú oore jẹ́ o. Ìmọ̀ o. Ah, wọ́n gbé. Wọ́n gbé. Ó yẹ kí n dúpẹ́ oore. Èmi wọ́n ṣe tó tó báyìí fún ẹgbẹ́. Ah. Ah, ọ̀gá agent, ẹ jẹ́ yá jẹ́ kí n manage room and parlour ti bí. Ó pè mí ju apartment ẹ kọ́ fi hàn mí yẹn lọ, mi ò lágbára 150,000 o. Ẹ bá mi ronú pé tí n bá sanwó tán ní ọdún yìí, ní tún sanwó lọ́dún tí ń bọ̀ ni.
Ẹ kò sí wàhálà.
Ẹ ló lẹ wá pe owó báyìí?
₦58,000 ló jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ah. Ẹ ní 48, ẹ tún ló tún ti di 58.
Room and parlour ó jẹ́ ₦48,000, agreement and commission 58.
Ah, ah. Agreement and commission yín ò lè dúró kọ́lọ̀ commission yín.
Bí wọ́n ṣe láti ibi tó dé ìlú òyìnbó bó ṣe ń gbà nìyẹn.
Ó dáa, ṣé ẹ máa tẹ̀lé mi lọ sí báǹkì nsìn kí n lọ gba owó fún yín ni, àbí ẹ bá mi sì kí ọ lè ká lómi má tún ti gbà kó tó dọ̀là?
Ẹ ṣe transfer now. Kí la ṣe fẹ́ ló máa ṣe?
Èmi ò ní fóònù ńlá jàre.
Ṣé bí eléyìí lẹ fi ń gbà láti? Báǹkì wo lẹ ń lò?
UBA ni.
Ẹ ṣe ń bẹ̀, ó ṣe ó easy now. Ah, yaba ń search fún yẹn ṣe wá lè tó yẹn 2020. Ah, ah. Ẹ gba apartment gidi, ẹ gbé léyìí. Ṣé bó wà lákàntì yín? Owó kọ́ ló àkáǹtì yín ló ń gbé yìí, 2.5 million, so easy ni.
Two.
Kí ló ṣẹlẹ̀?
2 million 5. Ha, Daddy, lẹ́ẹ̀kan ẹ sọ pé ẹ fẹ́ fún mi ní change kékeré ni. Ẹnìkan ló bá mi wo fóònù sìn, ló sọ fún mi pé ₦2.5 million lẹ send sí mi. Ah, mo dúpẹ́ o, dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wòlíì, ẹ àti ní kí wọ́n máa kúnlẹ̀ fún wa mọ́. 2.5 báwo, àbí?
Ẹ jọ̀ọ́, Sister Bímpé, ẹ check account yín dáadáa àbí alert yẹn, ẹ check ẹ dáadáa.
Mo check ẹ.
Ṣe rí.
250 gan lèmi pè tẹ́lẹ̀, wọ́n ṣe wá sọ fún mi pé ₦2.5 million ni.
Tèmi àti sweetheart mi send sí yín, owó tẹ máa fi dá ìjọ tiyín sílẹ̀ ni, which is 250 million.
Ọ̀pọ̀.
No, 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 ẹ wòlíì.
Irọ́, ìmọ̀dákù nǹkan kò mọ̀ sí mi. Ẹ jẹ́ dẹ́ ìdájà yín. Èmi nìkan 250 million. Ibi ẹ ti kọ́ mi, wọ́n pè mí padà o. Ní ibi ẹ ti kọ̀ mí o, wọ́n ò pè mí wá jọba. Ibi ẹ ti kọ̀ mí, wọ́n pè mí padà o. Ní ibi ẹ ti kọ̀ mí o, ẹ ò pè mí wá jọba.
Mo ti Esther Ajayi àti tọlọ́run Moses Orímọ́ládé o. Sẹ̀rí bàbá orí àlẹ́ kàlà àlẹ́ kàlà. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́, kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé. Àjàlẹ̀ ká. Mo fẹ́ gba ẹ̀bùn fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, jẹ́ kí n lè bá wọn tó àwọn ẹni mímọ́, kí n dẹ̀ bẹ́ẹ̀ gbẹ̀mí pé.
Àdàbà tí kò lè fò ayé.